Wọ́n lẹ́ sọ̀rọ̀ màlúù.
Nígbà tá a ti sọ wọn, nígbà tá a tún wá fi ọ̀rọ̀ ọpẹ́ sẹ́nu, Ọlọ́run ti gbọ́ pẹ́.
Tó
Tí bá tún wá ń dúpẹ́, tí mo tún wá ń béèrè, á jẹ́ pé ìgbàgbọ́ mi ò tó rárá pé okùn méjì tí mo filẹ̀ mo ronú fokùn mẹ́yìn, ronú fokùn bẹ́ẹ̀, mo jó lọ òkun sára agi ni.
Nígbà tí èyàn tiẹ̀ nígbà yẹn tiẹ̀ lọ́kàn So ẹ ti sokùn mára gí already.
A ní okùn yẹn kèso.
Ẹran ní òtò rí bọ̀.
Wọ́n ní àyẹ́jà ló lè fún sọ̀rọ̀ mo lórí mi kọ́ àgbò àti màálù ni.
Kò sí wàhálà.
Tó a jẹ́ pé ẹ̀yin ara lé, a kì í káàbọ̀ sí orí ètò ilé ẹ̀kan sí.
Àdúpẹ́.
Ẹ mọ̀ pé àwọn àáfàá àbí ṣé pásítọ̀ ni wọ́n àbí kí la fẹ́ pè wọ́n?
Pásítọ̀ náà lè.
Àdúrà yẹn fẹ́ jọ tí ó dàbí ti pásítọ̀ ni. Ẹ gbé tí ẹ bá ti wọnú ẹ̀mí.
Akó méjèèjì pọ̀ ni.
Méjèèjì ni, òkè ó ti yé mi.
Ó yẹ ká múwèé sáàmù mọ̀, ṣùgbọ́n àpọ́jọ́ ti ń lọ ni. Àbá ká sáàmù ṣẹ́jú 2 sí.
Ah, Sáàmù 119 tẹ̀lé mi fẹ́ ká kà.
Rárá, 120 ni.
119.
Àbí sáàmù 419 wà ní.
Irọ́, 199, 119.
Ó yẹ ká.
Ah, sáàmù yẹn.
Ó yẹ kàná sódùn.
Ah, Alájí, tá a bá bẹ̀rẹ̀.
Ó yẹ ká ẹ̀ka díẹ̀ mi.
Ó dọ̀là kó tó tán.
Ká tó kà tán.
Tó bá ti lè bẹ̀rẹ̀, èèyàn láti kà tán ni. Sáàmù 119 ó gùn gan.
Ẹ rò pé sáàmù Ẹ rò pé kankan bẹ tí ń jẹ́ sáàmù 119.
Òun nìkan ló níbi wá. Ah, ó wà ń bẹ, Alájí.
Wọ́n fẹ́ jọ wíwà tí pẹ́ fi parọ́ nù. Ẹ sọ ìbẹ̀rẹ̀ rẹ̀, kí ló wà ń bẹ̀rẹ̀ rẹ̀?
Alájí, ó wà ń bẹ. Ah,
Kí ni bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀?
Àdúrà ló bẹ̀rẹ̀, èpè náà dẹ̀ tún wà láàrin, èèyàn dẹ̀ láti hẹ́ǹdí ẹ̀.
Èmi ká sáàmù náà tó pé bàbá.
Tó ẹnìkan sọ pé àyè gbẹ̀ngbẹ̀, wọ́n ní àdúrà lẹ ti gbà, wọ́n lẹ ti kí àwọn káàbọ̀ sórí ètò. Ẹ kí wọn kán lè mọ̀ pàtì dé.
Ẹ tí nà kí wọn, àdúrà lẹ́ni gbà. Káwọn mo lọ kí wọn ni ẹ sọ pé mo ti mo ti ṣáájú ẹlẹ́dẹ́pẹ́ ẹ̀dẹ́.
Ṣe bá dùà ní ẹlẹ́ẹ̀dẹ́pẹ́. A jẹ́ pé ìdíje bá jẹ.
Bàbá.
Ẹ kí àwọn ará ilé náà.
A kí gbogbo ẹ̀yin ènìyàn.
Gbèrè pé sọ́kàn wọn balẹ̀ pa ti gbàdúrà tán.
Ẹ ọkàn mi ti balẹ̀ ikú ẹ ti
Ọkàn yín ti balẹ̀.
Ọ̀dà.
Aláàjì, ọkàn yín ti balẹ̀ nípa àti gbàdúrà.
Fàyà ti tẹ̀ ládùúgbò àtẹ̀
Ọ̀dà.
Lọ́la kún fáyà kún àbí.
Pásítọ̀ ni wọ́n lè ní Jésù Kristi Olúwa náà fi parí.
Kò sí wàhálà.
Ẹ sábà Jésù àwọn ìyá àdìọ́lá máa ṣe bẹ́bẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tábà padà lọ wo rìkọ́dí ẹ̀yìn dárúkọ Jésù Olúwa wa o. Ẹ̀yìn sọ.
Ilẹ̀ àwa wí tó lọ àdúrà yìí kan sọ̀rọ̀ sàmì sí, àdúrà yìí kan sọ̀rọ̀ sàmì sí.
Torí àti mo ẹ sàmí ẹdẹ mi àmì à àtẹ̀sẹ̀ mo fi parí àdúrà pé ká má ṣàdúrà mi mọ́.
Tó díje bàbá.
Bàbá.
Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pàtó.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, torí mo mọ̀ pé táwọn Aláàjì fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, àti for now.
Èèyàn mẹ̀sọ̀, gbogbo èèyàn mẹ̀sọ̀ Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé o, tẹ̀ nífẹ̀ẹ́ wa ń gbogbo ìgbà.
Èèyàn mẹ́sọ̀ àti for now.
Àwa ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó gbé wa dé bí lénìí.
Àdúpẹ́.
Àkọ́kọ́ tiẹ̀ tó wá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa ń pé gbogbo ibikíbi tẹ́ bá wà, bójú ọjọ́ bá ṣe rí lọ́jọ́ tìyín, ẹ kú dédé àsìkò yìí. Bó bá já àárọ̀ ni ẹ káàárọ̀ o, bójú ọ̀sán ẹ mà káàsán o, bójú àṣálẹ́ ni ẹ káalẹ́, bójú ọlọ́wọ́ òru.
Ẹ kú òru.
Ẹ ṣe kú òru lọ́ máa sọ.
Iná ni kúkúlẹ̀ kúkúlẹ̀ àkí ọ.
Ẹ wọ́n ṣàkú dédé àsìkò yìí.
Bọ̀ wọ́n kú o, pé kì í ṣe kú òrìjínà o, pé kú tójú ẹ̀ pé Yorùbá ló ní ẹ kú, ẹ kú, ẹ kú, ẹ kú.
Bẹ́ẹ̀ni, ẹ á kí gbogbo yín wípé ẹ ṣe gan tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa ní gbogbo ìgbà. Ẹ a tún ti dé sórí ètò tó jẹ́ wípé a sọ fún yín wí, a ní a máa ń kẹ́kọ̀ọ́, a máa ń kọ́gbọ́n. Nítorí kíni? Nítorí ká máa bá ká ẹ a máa ń fi ọgbọ́n lọ́gbọ́n báyìí.
A máa fi ṣọgbọ́n.
Ṣọgbọ́n ni. Torí kí tún wá ni kọ́ má bàa pè wá ní wèrè kù, torí aṣiwèrè èèyàn ló lóun ti gbọ́n tán. Ẹ ní gbogbo ìgbà àwa ń kọ́gbọ́n ni.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n ni.
Lórí ìkànnì yìí, ọgbọ́n là ń kọ́ra wa, ìmọ̀ là ń kọ́ra wa, òye là ń kọ́ra wa.
Ọgbọ́n ọgbọ́n ló gbogbo fi ń kọ́ ni.
Gbogbo níta bá máa sọ, bó bá ṣe rí lọ́kàn kálukú ní kálukú ṣe ń sọ, bí kálukú dẹ̀ ṣe lè handle case ọ̀tọ̀ọ̀tọ̀. Bí mo ṣe lè handle case ó yàtọ̀ sí bí ayé bọ̀bọ̀ ṣe lè handle ẹ̀. Ntẹ́ ayé bọ̀bọ̀ máa mú pẹ̀lẹ́, èmi lè sọ díjà. Ẹ̀hẹ́, òun ni Aláàjì ṣe máa ń sọ wípé
Àti ẹ̀dùn pẹ́pẹ́ àti kú lásìkò ìjà. Àsìkò jantija gángan ti jọ.
Bẹ́ẹ̀ ni, àtúwà dúpẹ́ bí ọ̀rọ̀ Aláàjì náà ni.
Ayé gbẹ̀gbẹ̀ Ayé gbẹ̀gbẹ̀ adé bẹ́ẹ̀ bá ṣe ń bú ọ̀gá yín ní mọ̀ bú.
Ìlú gọ́gọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bó ṣe rí tó bá kọjú sí mi, ó kẹ́yìn sẹ́lòmíì ni.
Bí ṣe máa kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a tún ti dé o, bá a ṣe ń dé.
Adúpẹ́, adúpẹ́.
A wá jáde, ẹtúyáyá ẹtúyáyá, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan tútù tó bá tutù, ẹ ó bá dẹ̀ jẹ́ pé àsìkò tútù lẹ́yìn wà ńbẹ̀ yẹn, tó jẹ́ wípé kìíní, ẹ wá nǹkan gbóná kẹ́ máa fi rẹ̀ ń gbẹ, kẹ́ máa bá wa dá sétò. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé.
A ti dé o, ẹ kú lé gbogbo ènìyàn.
Tó a jẹ́ pé láì gbára wa lásìkò, kó tó nípa máa ṣe nǹkan kan, ayé gbẹ̀ngbẹ̀ tí wọ́n fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀, àwọn wòlíì wa, senior evangelist, Archbishop Ṣé junior evangelist?
Evangelist Alhaji. Burúkú bá ti ń pọ̀ jù, owó ni ó jáde ń bẹ̀.
Ah, ṣé bọ́ bá ṣe pọ̀ sí owó sì tó sí?
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó ń jẹ́ senior evangelist, doctor, ó lè ní owó ni.
Ah, ok, tó akérànṣẹ́ Ọlọ́run àlàyé, Alpha and Omega.
Ẹ tún ti bẹ̀rẹ̀.
Àfààfà mọ̀gánà.
Alpha and Omega evangelist Ayébọ́bọ́.
Ẹ ti ó ti ẹ ti pè ẹ ti Ẹ ti tó bẹ́ẹ̀.
So ti tó bẹ́ẹ̀. Wọ́n fẹ́ kí ẹ̀yin ara lé báyìí.
Àyìn.
Ẹ kí àwọn ará lé.
Kí tó kí àwọn aráàlú ẹ̀yìn kọ̀ọ̀kan, kí ẹlẹ́gbàá àgbà pé ẹlẹ́gbàá àgbà ẹ̀kújọ́ mẹ́ta o.
Mo pé mo júbà, mo fowó mo ṣe bèṣù lápá kan o.
tí wọ́n Èṣù lápá kan, ká júbà tí wọ́n ní. A kí gbogbo lélẹ̀ Bẹ́ẹ̀ ni o, pé a kó àsìkò yìí o, a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs.
Ẹ jẹ́ ojú wa ṣe o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí tí ó tún jẹ́ kí a tún máa gbọ́ra wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Àlàáfíà.
A tún ti dé, a tún ti mú wa bá a ṣe máa mú wa o, kí gbogbo wa kájọ jókòó, kájọ gbọ́, kájọ fi òye lé òye, kájọ lé fi ẹ̀kọ́ lé ẹ̀kọ́. Látún ti dé sí orí ìkànnì yìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbàá tí mo náà ṣàyẹ̀wò bọ̀. Àkí gbogbo ilé o.
Tó ẹ jẹ́ kí a sáré polówó ọjà iléeṣẹ́ OEA. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé gbogbo gbà òun ni wọ́n máa ń rán wa sí gbogbo ẹ̀yin ará ilé, tí wọ́n dẹ̀ ní ká máa sọ fún yín wípé Ọlọ́run ò ní fi àìsàn ṣe yín. Wọ́n ní tá a bá wá rí ẹnikẹ́ni tí ó láwọn àrùn kan tàbí àìsàn kan tó ń yọ lẹ́nu, iléeṣẹ́ OEA wọ́n ní kí ẹ pe àwọn o. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ìfúnpá yín ó máa ń ga sókè, ìyẹn gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé BP yín máa ń rise ní gbogbo ìgbà, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ tètè pé àwọn. Wọ́n ní oògùn tí wọ́n máa fún yín tó máa bá yín yọ BP náà kúrò lójú ẹsẹ̀. Àbẹ́yìn tó bá jẹ́ pé ẹ máa ń ní ìtọ̀ ṣúgà, diabetes, àbẹ́yìn tí inú egungun bá máa ń ro, tàbẹ́ni tí ojú bá ń yọ lẹ́nu, tàbáwọn nǹkan míì tó bá dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, ẹ̀yin kan gbé fóònù yín kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ ṣàlàyé irúfẹ́ àìsàn tẹ́ ń kojú fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ má worry nípa ibikíbi tẹ́ bá ń gbé o, anywhere tẹ́ bá ń gbé in the whole world, ẹ kàn pè wọ́n kẹ́ ẹ sọ fún wọn pé country báyìí lẹ wà, kẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín tàbí àrùn. Ojú ẹsẹ̀ wọ́n máa DHL oògùn tẹ́ máa lò, wọ́n á fi ránṣẹ́ fún yín. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó wọn, ká wá lọ kí gbogbo ẹ̀yà ara lé kó tó wá di pé bóyá a máa gúnlẹ̀ sórí ètò. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí Lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ OEA, àwọn gangan lọ̀gá. Ọ̀rọ̀ tí a wá ń sọ fún gbogbo ẹ̀yin aráalé òun ni pé a fẹ́ kí ẹ gbìyànjú, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí Facebook page wa, a fẹ́ kí ẹ má bá wa share program yìí, because ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ, ọ̀rọ̀ tó yẹ kí gbogbo wa ó dá sí ni o. Wọ́n ní tí o bá ń gbọ́ gbégbègbè, tí o bá ti bá wọn gbé ayé gbẹ̀ngbẹ̀, Olúwa ẹ̀ gbọ́dọ̀ sá fún un tó bá lè fà kán drop ẹ̀sẹ̀ yín kulẹ̀ olúwa ẹ̀.
Wọ́n máa drop ẹsẹ̀.
Àmọ́ kó tó di pé bóyá a máa torí bọnú àgbàmì ètò, a kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé olólùfẹ́ wa nìyí, tó jẹ́ wípé tẹ́ bá ti join wa lórí Facebook, ńṣe lè má bá wa share program wa.
Àkìyàn o.
Ẹ tí kí a wà.
Ẹlòmíín bẹ tó jẹ́ pé tó bá ń wò wá, àwọn á kàn máa wò wá ni, wọn ò ní bá wa share ẹ̀.
Ẹ tí kí a wà.
Àwọn kan ń wò wá lásán ni. Ẹ kápálẹ̀, ẹ kálẹ̀, ẹ kálẹ̀, ẹ kálẹ̀.
Alhaji, tá a kí àwọn èèyàn tán.
Ok.
Ẹ bá a sọ fún OEA Ìpè kan tètè ká wá clear àìsàn ara tiwa náà.
Wọ́n ń gbọ́ yín. Nǹkan kan ò mú yín.
Ọyìn ká mú wa. Torí ẹ̀ la ṣe sokùn lẹ̀, okùn màálù.
Ń bọ̀ náà. Ń bọ̀ náà. Etí ẹ̀ ń sọ, etí ẹ̀ ń sọ, mo fẹ́ jẹ́ kí ó yé mi.
Kò tí yé yín tó bá Alhaji.
Ẹ jẹ́ kó ẹ tún sọ. Ẹ ní kí n sọ fún iléeṣẹ́ OEA.
OEA. Ẹ ti polówó wọn.
Àti polówó wọn nísìnyí.
Gbogbo àìsàn tó wá dárúkọ, àìsàn tí wọ́n wà dárúkọ ẹ̀, àwọn sì náà lè kí ẹ. Àìsàn wa náà pé
Àìsàn kankan ò ṣe yín.
Tábà sọ tẹ́lẹ̀ tó yẹ kó àìsàn ṣe wá, àìsàn yẹn ni pé ṣe é pé àìsàn oúnjẹ wà.
Irú àìsàn wo? Bẹ́ẹ̀ ni, fẹ́ntẹ́ bí bá ń pa.
Bẹ́ẹ̀ máa ń pa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti mọ̀ báyìí pé
Ebi ò sì pa yín.
Ètò àwọn ọ̀rẹ́ ni pé A ti so okùn lẹ̀.
Ọlọ́mọdé bí ó pa wá.
Mi ò sókun mi sòrò o.
Ẹran àbùkù.
Mo kọjá mi sòrò.
Ṣẹ́ran àbùkù.
Mo so okùn àgbò oríṣiríṣi ìyẹn ìfẹ́ àgbòtán sí Nàìjíríà o.
Èyí tí wọ́n ti ẹ̀
Àwọn àgbòtán mú wá láti máa lì àwòkọ. Mo ní choice.
Tí wọ́n máa gbó.
Mo ní choice àlẹ́ tó wọ́n kí yẹn àgbo ìrìnàjò tó máa kán lẹ́ẹ̀kan báyìí yóò lọ́nu.
Ẹ tí ẹ béèrè àgbò tí ẹ ń sìn lẹ́ǹkùlé ní káwọlé.
Mo nígbàgbọ́ ni Aláàjì, ìgbàgbọ́ mi dúró lórí.
Ẹ wá ẹ wá ní kí OEA.
Ìgbàgbọ́ mi dúró lórí. OEA.
Ẹni ká wá kí ọ àìsàn ara yín.
Àìsàn ara wa òun náà ní àgbò àti màálù tó bá fẹ́ kí ọ̀nà méjèèjì, ká tó kí ẹ̀, ká tó gòkè àràfà.
Ṣé àìsàn àgbò àti màálù náà tó wà ní?
Àwọn wà o.
Lóòótọ́.
Ẹ̀yẹ jẹ́ wọ́n kí ẹ̀.
Gbogbo àwọn product wọn tá a polówó yìí, àgbò àti màálù ò sí mọ́.
Táwa ti kí ẹ̀ báyìí, ara wa yá gégé, ara wa máa yá gégé, ó máa yá gégé.
Ọ̀dà.
Kò ní káwa pè wọ́n ní direct call tiwọn, àwọn tó ń gbọ́ wa, àwọn lè pè wọ́n fún àìsàn tó bá ṣe àwọn. Àìsàn tí àwa ti pè wọ́n direct call back.
Wọ́n sì àwọn akókò wa ń DHL ẹ̀ fún.
Bẹ́ẹ̀ni, wọ́n máa ń DHL màálù.
Ah. Tó ẹ jẹ́ kí gbogbo àwọn tó ti wọlé ká kí ẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tó akí grandma àfin o.
Akí wọn.
Akínyìn o.
Akí grandma àfin.
Akí wọn, akí wọn.
Grandma àfin, ẹ mọ̀ pé nígbà kan tí Ayékòótọ́ sì ń jáfin, no sorry, tí Mr Ayékòótọ́, ìgbà kan tí wọ́n sì ń jẹ́ àfin.
Àfi Mr Ayékòótọ́ ẹlẹ́gbàgbà.
Mr. Ayékòótọ́.
Ẹ jẹ́ mọ̀ pé Mr àfin nígbà yẹn, wọ́n ti fẹ́ claim pé àwọn lọ́mọ grandma àfin. Ó dẹ̀ ti fẹ́ jẹ wá. Àfìgbà tí wọ́n tó sọ pé tó àwọn tó ti di Ayékòótọ́ pé àdìgbọ́dọ̀ máa fi Mr sí lẹ́yìn wa.
Ayékòótọ́. Mr. Sí.
Ó ṣe ẹ̀dá tí tó akí grandma àfin pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn.
A dẹ̀ kí Mr Benjamin gbógun mi gbogbo lé.
Lógun mi gbogbo lé o.
A kí ẹ káàbọ̀ sórí ètò.
Àkìyìn.
Nítorí pọ́kùnrin làwọn náà.
Bẹ́ẹ̀ni.
A kí gbé ogun mi. Lẹ́yìn ìgbà yẹn, a kí good afternoon, mo kí gbogbo ilé Alhaji Ayébọ̀bọ̀ DJ Bab TJ of Ghana, ah, látẹ̀kìtì, ṣùgbọ́n wọn forúkọ wọn sí.
Wọ́n forúkọ wọ́n kí gbogbo wa.
Wọ́n ti mọ́ra Wọ́n ti mọ́ra wọn.
Ṣùgbọ́n ok, wọ́n ti padà sẹ́ Mrs Adéwùmí láti Èkìtì, wọ́n náà kí gbogbo ilé o, pé àwọn ò bẹ́ nìkan jà.
Gbogbo ló ń kíyàn.
À ń kí gbogbo ilé. Bákan náà la wá kí ẹkú ètò Prince Adéyẹmí, àwọn náà kí a.
Àkí àwa náà kíyàn.
Láti Amẹ́ríkà. Mr Alaba láti UK, àwọn náà ti wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀.
Wọ́n dẹ̀ láwọn kí gbogbo ilé.
Ẹ káàbọ̀.
Bákan náà a kí Senior Prophetess Mama J láti UK.
Láti UK.
Senior Prophetess Mama J, akíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
Adẹ̀kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Àkí wọn.
Akímọ̀mọ́ wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Àkí wọn káàbọ̀.
Akíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Akí Mrs Ọlábímpé àti Mrs Abibat pẹ̀lú senior advocate wa Mrs Abraham Ìlọ.
Àkí wọn káàbọ̀.
Akíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí Mrs Monique Akínpẹ̀lú. Akíyàn kíyàn kíyàn.
Bẹ́ẹ̀, àkíyàn, àkíyàn lápá bẹ́ẹ̀.
Làkíyàn kíyàn kíyàn.
Àkíyàn lápá bẹ́ẹ̀.
Mrs Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà náà wá kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Àkí wọn.
Akíyàn pẹ̀ káàbọ̀. Mrs Sofiat láti Amẹ́ríkà pẹ̀lú Mrs Fúnmiláyọ̀, akíyàn káàbọ̀. Dickiness Ọláìdé Adédèjì pẹ̀lú Mrs Margaret Agboola, grandma wa láti UK. Mrs Margaret Agboola. Akí Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Àkí wọn.
Adẹ̀kí Mr Ayékòótọ́ tí gbogbo èèyàn mọ̀ sí Ẹlẹ́gbọ̀n Àgbà of Nigeria Limited.
Ẹlẹ́gbọ́n àgbà of Ẹ̀gbọ́n
Akí Mrs Ọmọwá àti Alhaja Daudu tí wọ́n jẹ́ ìyá àdínní QH Radio láti Amẹ́ríkà. Tó àwa kí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Italy.
Àwọn ti Verona connection, àwọn ti Italo, àwọn ti Napoli like Lagos. Akí Mr Rafiu Ismaila láti China.
Akínyàn.
Akí ọ̀nà pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Ọmọ jagun láti Libya.
Akí wọn.
Akí wọn o. Adẹ̀kí ọmọ jẹ́jẹ́ ọmọlúàbí láti Dubai.
Láti Dubai.
Akíyan kíyan kíyan kíyan.
Akínyàn.
Mr Seun látàgègè, akín káàbọ̀ o, nítorí pé àwa náà ti pàpà àti pàpà rántí wípé Agége lọ̀gá wà. Ibẹ̀ náà sì lọ̀gá ń gbé. Ẹnjìníà Abdul láti Abuja, akíyan pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Tó a jẹ́ pé bí àwọn èèyàn bá ṣe ń wọlé, á tún máa kí wọn. Mọ̀mọ́ yányán, akí wọn o.
Akí wọn káàbọ̀.
Akí mọ̀mọ́ yányán, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Nígbà tá a kí gbogbo ara ilé tán, káwá lọ kí matron wa, ìyá ẹgbẹ́ QH Radio, akí Lọ́lí Mama. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ní grandma fífi ránṣẹ́, wọ́n náà fún ọ ní ìyá rere. Odidi bí ọ̀sẹ̀ kan náà ní ká fi bá wọn tẹ orúkọ yẹn mọ́ wọn lára pé kán lè bá a fẹ́ máa gbọ́ orúkọ yẹn dáadáa. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé. Adèkíá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn o.
Tó akí Lọ́lí Mama, Jọ́lí Mama, akí ìyá rere, ìyá ẹgbẹ́ QH Radio káfàtà. Tó Lọ́lí Mama, akí pé káàbọ̀ sórí ètò. Ẹja tó polówó oyè, ẹja tó gbọ́ ká tó wá wọnú agbami ètò ha kí ni.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní.
Ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn. A jẹ́ pé kí wọ́n ní táyà bá ti bẹ́ẹ̀lẹ̀.
Obiari.
Ayé gbẹ̀ngbẹ̀ ó bẹ́ sáré nìyẹn o. Aláǹgbá tó bẹ́ látòrí ìrókò, ó bẹ́lẹ̀ pì ọwọ́ tó wò sí, ó ní tẹ́nìkan kan ò bá yín òun.
Ó yẹra.
Ó lóun yẹra òun. A kí Miss Fọláṣadé káàbọ̀ láti Amẹ́ríkà, adẹ̀kí Grandma Busari akíọ̀nà káàbọ̀ láti Canada. Ṣẹ́ni tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ọ̀sán yìí?
Bàbá.
DJ Babjé.
Mo wà pẹ̀lú yín.
Ayé gbàngbà, tẹ bá rí ọ̀rọ̀ yẹn, yóò yà yín lẹ́nu. Ẹgbà ẹgbà, ayé gbàngbà.
Ṣe sọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ yín tiẹ̀ kọ́. Ṣé ẹ ti rí nǹkan tí mo fi hàn yín? Ṣé ẹ rí nǹkan ẹ fi hàn DJ Babjé?
Máa ná ga àwọn wọn ní kí n fi wọn ní ara.
Nípa fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án yìí, láàárọ̀ yìí, ṣé ẹ ti rí?
Èmi ti rí jàre.
Mo á fẹ́ kẹ́ ẹ tó kinní kan wò ń bẹ̀ yín méjèèjì.
Mo ti rí ní tẹ́ fẹ́ kí n wò.
Ẹ jọ, DJ Babjé, kí ni?
Ẹni kí ni?
Editing tó wọ́n tó lékè nǹkan lọ ṣe yìí.
Ẹ ṣeun. Tẹ́ bá wo orí, ẹ wá aṣọ tí Yomi Fábíyì wọ̀ níbi orí yẹn. Ẹ wá wo Ẹ wá wo ara tó gbé orí yẹn dání.
Ẹ wọ́wọ́ tó gbé.
Ara tó dúró, ara tó gbórí dúró.
Àṣé lóòótọ́ ni pé orí lọ́ba ara, ẹsẹ̀ kan sáré ni.
Ẹ wo láti ibi irùngbọ̀n sí ibi ọrùn.
Síbi ọrùn, wọ́n gé orí Yomi Fábíyì.
Ọ̀gẹ̀ bẹ̀.
Ṣé wá rí pé wọ́n gé yẹn kọ́ ni problem? À ń sọ kinní kan fáwọn èèyàn pé àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé Ok, ẹ jẹ́ àṣẹ ẹ wo, ó clear bẹ́ẹ̀ yẹn, ó clear bẹ́ẹ̀ yẹn.
Bí a kà fi àwọn èèyàn kan hàn.
Ń bọ̀, ẹ jẹ́ máa ń clear kinní kan, ẹ gbé wá. Ó yẹ bá mi fi hàn bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kó wálẹ̀ díẹ̀.
Báàbù tẹ̀lé kí ni kò sẹ́ ẹbí
À ń bọ̀, ọwọ́ yẹn tó ti click, mo fẹ́ fi kan àwọn èèyàn bẹ́ẹ̀. Ọ̀ya.
Kínkín.
Ẹ jẹ́ kó wálẹ̀ díẹ̀, ẹ jẹ́ kó wálẹ̀. Ṣé ibi tí mo fẹ́ fààyàn ni pé wọ́n kọ síbi caption tí wọ́n gbé fọ́tò Yomi Fabiyi sí, wọ́n ní "Yomi has been arrested by EFCC Lagos for defrauding the public of 1.110,000." Tẹ́ bá wá wo òkè yẹn, ẹ bá mi ka orúkọ tó post kìíní yẹn, ayé gbẹ̀ngbẹ̀. Ẹ bá mi ka orúkọ tí orúkọ tó.
Comfy TV blog.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè.
Comfy TV blog.
Ẹ ṣe kó clear, àwọn èèyàn náà ti rí ẹni tó gbé. Ibi tí mò ń lọ lórí ọ̀rọ̀ yìí máa yé yín sìn. Ayé gbẹ̀ngbẹ̀, ṣe ti rórúkọ ẹni tó post ẹ̀?
Mo ti rí.
Bẹ́ẹ̀ni, Comfy ni.
Ó gé Comfy, ó gé orí Yomi Fabiyi.
Ó gèlè.
Ó wá gbé sí ara ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Ó wá ní EFCC. So EFCC ti wá di tí wọ́n fi ń ta yín tí wọ́n wá sọ di aṣọ iléeṣẹ́.
Ẹni ẹlẹ́ni pé Nàìjíríà tá a bára wa ni lóòótọ́.
Nàìjíríà Nàìjíríà tá a bára wa ni.
Ẹni ẹlẹ́ni tó jẹ́ pé wà UK tó sì mú nílùú òyìnbó ń bẹ̀ tó sì mú kọfí láàárọ̀
Ọjọ́ wo la sọ pé Yomi Fabiyi lòun ò ní dìbò fún Tinubu?
Àná la Bẹ́ẹ̀ni.
Ṣé bá nàlá sọ̀rọ̀ yẹn? Ẹgbà ẹjọ díje bàbá yìí ní ká ìwélé déètì wo ni ẹ kọ pé wọ́n mú?
Wọ́n ní 29 May 2025.
Àná kọ́ ni 3.
Àná tí ẹ 3 tẹ́ ẹ pè yẹn, ẹ jẹ́ kí 3, ẹ jẹ́ kí àná 3 June.
3 ju òkè.
Wọ́n dẹ̀ pé lé ní 29 May.
Ṣe rí bàbá kan bẹ.
Ọlọ́run ṣàánú wa.
Bàbá tí mò ń sọ yìí, irú wọn ò common. Bàbá yẹn ní gbogbo ìgbà tí obìnrin tí ẹ ló gbé kínní yẹn tẹ́ pé kàn fi tá a bá sọ̀rọ̀ sí àwọn èèyàn máa sọ pálàjì, ẹ̀yin gan máa ń dọ́gbọ́n sọ̀rọ̀ sí yẹn.
Bẹ́ẹ̀ni.
Ètí òjé mọ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Tí ò jẹ́ mọ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Meanwhile, àlàyé ọ̀rọ̀ lásán làwọn dẹ̀ máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
But àwọn èèyàn wa máa ń sọ pé ìwọ̀nba tá a sọ yẹn náà, wọ́n lè bu ni. Kí lè bu tá a sọ ń jọ yẹn? Ẹ̀yin lẹ́ ń bẹ lọ́mọ lù nísìn. Ikùn obìnrin tó ń pè nǹkan fún yẹn, ó tóbi ju ikùn màálù lọ.
Nígbà tí àwọn ń bu wa pé àwọn ń bẹ̀bẹ̀ màálù, ṣe ń bu wa ni?
Nígbà tí ẹni àìsàn tí ó yẹ má bá yín kí ọ.
Ẹ ti ń bu wa nìyẹn.
Ibẹ̀ yìí lẹ́sọ̀ pé ẹ̀ ṣàìsàn.
Ẹ ń bú wa ni. A ti sọ síwájú, ẹ tó gbọ́ ti gbọ́.
Ìtẹ́ ẹ sọ Ọkọ̀ ẹ kí n
Ẹ tó ṣe é ṣe, ẹ wá fi wá ṣàpèjúwe pé bá a ṣe sọ pé àfẹ́ràn ni ẹ ti bu wa pé bíkun wa wẹ ikùn tẹ ẹ ń tẹ̀lé.
Ọdẹ má bínú. Ọ̀dà ẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ bá ẹ sọ bẹ́ẹ̀.
Wẹ ok.
Ẹ sọ bẹ́ẹ̀, má bínú, ẹ má bínú. Ṣé o ti tánu yín?
Ẹ jẹ́ wọn bí tòló.
Ó ti padà, ó ti ń tán díẹ̀ díẹ̀.
Ẹ yà jẹ́ ọtán, ẹ jẹ́ ọtán. Ibi tí mò ń lọ ni pé kí ẹ tó búyàn, ó yẹ kó nítàn kọ́kọ́ yẹra ẹ̀ wò.
Kò yẹrẹ òkú tó búyàn.
Bàbá yẹn, bàbá kan pè mí, Germany ní làwọn wà. Àwọn náà sọ fún wa pé àwọn tíjọba máa ń fún nílé pàṣẹ ìlọ́mù kankan táwọn tíjọba máa ń fún yàrá kan yẹn, wọ́n nírú kọfí yẹn pé irú category àwọn tó wà ní Germany nìyẹn. Bàbá tí mo dẹ̀ ń sọ, àwọn aláyé Germany làwọn. Wọ́n wá láwọn ò ní parọ́ fún mi o. Wọ́n ní gbogbo bó ṣe máa ń bú wa yẹn nígbà yẹn lọ, wọ́n ní bó bá ṣe ń bú wa dìmọ̀, bó ṣe ń bú wa làwọn tó ń hate ẹ̀ sí. Wọ́n nítorí ẹni tó bá ti jọ́ta wa, wọ́n lọ́ta àwọn ló jẹ́. Wọ́n léèyàn tó bá ti jẹ́ ọ̀rẹ́ fún QH Radio, wọ́n lọ́rẹ́ àwọn ni. Now, ọjọ́ tóbi yẹn wá ń ṣe exercise lórí internet, tó wá ń tí tẹ́ bá bí ìkun ẹ̀ ṣe ń gbéra, bí ìgbà ẹ mọ Ẹ sára àwọn àdúgbò tí omi alẹ́ dà láwọn, bí ìgbà tí odò ń takò, ikùn sì ń ó tóbi tẹ́ márùn ká irú ikùn báyìí, jàlámíà ni ẹ máa wọlé lórí.
Gbéra tán ni.
Èèyàn kì í wọ top ṣe pé jàlámíà ó bá ṣeré.
Kò láìkì jàlábíà.
Ẹ bí ìgbà tí èèyàn wá fàṣẹrí ikùn hàn síta ni.
Ó ṣe exercise.
Kò wá dáa. Ẹni tí kùn bá pẹlẹbẹ ni máa bọ́ ikùn sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Èèyàn kì í ẹni kó má ṣe bẹ́ẹ̀ mọ́ nígbà èèyàn ti Ẹni kó má ṣe bẹ́ẹ̀ mọ́.
Máa sọ. Máa sọ.
Ibi tí mò ń lọ ni pé a sọ pé justice for Mohbad, wọ́n ti sọ di àwàdà, wọ́n ti sọ di nǹkan tó fi ń ṣeré. Lára àwọn tó jẹ́ frontliner fún baba Mohbad tí wọ́n ní àwọn ń defend the justice ń sìn nìyẹn.
Àwọn rèé o.
Ẹ wo bó ṣe wá sọ fún EFCC di tí wọ́n fi ń bá Yomi Fábíyì ṣàwàdà. Á gé orí Yomi Fábíyì, ó gbé sí ara ẹlòmíì, wá ní EFCC ti mú Yomi Fábíyì.
Ó gbé Ó gbé sórí ẹni tó gbé signboard tiẹ̀.
Ok. Orí ẹ tó gbé signboard tiẹ̀ dání.
Jẹjẹ.
Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé ibi tá a bá orílẹ̀-èdè wa, ẹni tó parọ́ mọ́ EFCC pé wọ́n mú ẹnìkan, ó yẹ kí EFCC gbé òun fúnra rẹ̀. Ọjọ́ wo ni ó dé tó fi lọ edit orí èèyàn sí ara ẹlòmíì tó dẹ̀ fi ń ba, torí ìbà lórúkọ jẹ́ ló jẹ́ fún EFCC. Èèyàn méjì ló bá lórúkọ jẹ́ at the same time.
Ó bà EFCC lórúkọ jẹ́.
Ó bà EFCC lórúkọ jẹ́.
Ó dẹ̀ wá Yomi lórúkọ jẹ́.
Ó dẹ̀ bà Yomi Fábíyì lórúkọ jẹ́. Because orúkọ EFCC, ẹ rí i pé ẹlòmíì ó ń gbèlú òyìnbó, ojú ẹ̀ dẹ̀ dúdú. Odidi EFCC ló wá sọ di orúkọ wọn, ó dẹ̀ gbé síta, ó wá gé orí Yomi Fábíyì, ó wá gbé ara ẹlòmíì tó gbé signboard dání, ó dẹ̀ edit ẹ̀ mọ́ra wọn, ó dẹ̀ bá EFCC lórúkọ jẹ́ pé wọ́n mú Yomi Fábíyì. Tí kódà kò jẹ́ pé tí onítọ̀hún ò gbọ́rọ̀ ṣé bójú ẹ̀ ríran, ó rí i pé Yomi Fábíyì sọ̀rọ̀ ìjẹta. Ìjẹta ẹjọ́ the two. Ìgbà yẹn ní sọ pé òun ní dìbò fún Tinubu.
Tinubu.
Number one nìyẹn. Number two, tí ó bá jẹ́ pé ẹni tó gbérú ilé jáde ó mọ nǹkan tó ń ṣe, ṣé kò tí ní kò yẹ kó tí mo kó àwọn èèyàn máa rí i pé editing nìyẹn? Mo kàn rí.
Alhaji, ọ̀pọ̀lọpọ̀ kọ́ lórí pé edit ni o.
Ọ̀pọ̀lọpọ̀ orí pé editing ni.
Ọ̀pọ̀lọpọ̀ ní rí bẹ́ẹ̀ o.
Ẹ bá wa share program gbogbo èèyàn ara lé so ọ̀pọ̀lọpọ̀ lè má rí pé editing ni.
Nítorí pé Àwọn ọ̀pọ̀lọpọ̀ gan wá down for Yomi, ìṣubú Yomi Fábíyì gan already. Kọ́ á lọ jàjàrí pé EFCC ti gbé Yomi Fábíyì, wọ́n tiẹ̀ ní ká headline, wọ́n ní wo page tó gbé jáde, báwọn náà ṣe máa gbé kiri nìyẹn o.
Wọ́n á kàn máa gbé kiri ni.
Bẹ́ẹ̀ ni.
In fact, okay, the name on it is okay. Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Bàbá.
Yam.
Ah, sẹ́yìn làyé gbẹ̀ngbẹ̀ bàbá kínni.
Gbogbo àná là ń
N tí ẹ fi máa ń jà lásìkò Yorùbá Nation náà nìyẹn.
Ẹ̀tún fẹ́ mú wa lọ sáà tuntun.
Ó fẹ́ bá ń jó kọ ni.
Lọ́dà.
Ìgbà tí ẹ̀ sì ń lé, Ọlọ́run ló ní ẹ mọ̀ sí ń lé o.
Wọ́n fún mi lówó.
Ah, káàtì ẹ̀pọ̀ owó nìkan bí màá kó fún yín.
Ọlọ́run ní ẹ mọ̀ sí ilé mi ní parọ́ fún yín. Ayé Yorùbá Nation, àwọn kan wà tí wọ́n ń wá yín kí.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ní ẹ mọ̀ sí ilé, wọ́n wá yín wá Ghana. Ìgbà tí mo lọ ní meeting pẹ̀lú.
Ẹgbẹ́ mi náà dira ara fún mi, ara fún mi, wọ́n ti ń kó wọ.
Ìgbà tí mo lọ ní.
Èmi náà wá fìlú lẹ̀.
Ìyẹn mọ́mì wa, màmá JP yìí, Grandma Awórìndé JP láti UK, wọ́n wá yín wá Ghana, máa ní ẹ̀sìn lé.
Torí pé
Ọlọ́run ni wọ́n mọ̀ báyìí, wọ́n láyé bọ̀bọ̀ ńkọ́, wọ́n ní gbogbo bọ́n ṣe struggle tó fún Yorùbá Nation.
Bọ́n ṣe bá mi.
Wọ́n ní kọ́kọ́rọ́ ẹ̀, wọ́n ní kọ́kọ́rọ́ ẹ̀, wọ́n lọ́wọ́ yín ló wà.
Mo dira tán ni.
Wọ́n lámọ́ o.
Ẹ tó jọ ọmọ wọn gan-an kò lè wojú mi, mo dira tán ni.
Ẹ wọ́n ti mọ̀ pé nígbà téèyàn bímọ méjì ni, ìkan jẹ́ Christian, ìkan jẹ́ Muslim. Síbẹ̀síbẹ̀ náà wọ́n ti jọ wà náà ni. Ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí irú ìgbésẹ̀ tí àwọn blogger yìí ń gbé. Kápò ní kò bá dùn tó bá kàn post ẹwúrú àwa ń sìn wọn náà ẹnìkan ti post fọ́tò wa rí, wọn lọ́ bá post fọ́tò wa náà, wọn lọ́ bá kọ 419 lé lórí. Mo ní òun kàn post ẹ̀yìn tó kàn wúlò kọ síbẹ̀, so ìyẹn ò ṣe problem. Ṣé àgbẹ̀ tó ń tàn bá jẹ́ pé àrọ́wọ́tó ló wà, wọ́n máa ń fi irú wọn jófin ni.
Jófin ni.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá fi sílẹ̀, ó máa padà kàdáwọ̀ ẹ̀ ń bò mí. Ẹ get bọ́ ibi tí ojú obìnrin tó ń pè ní kọ̀ǹfì yẹn ti dúdú ni wípé odidi EFCC ló parọ́ mọ́ pé wọ́n mú yàn. Wọ́n á bí ẹ pé sóṣìṣẹ́ EFCC ni wọ́n ni. Àtẹni tó lọ gé orí ẹ̀ tó gbé sí ara ẹlòmíì, ìyẹn Yomi. Tó bá ní problem pẹ̀lú Yomi Fabiyi, ó lè post fọ́tò Yomi Fabiyi nìkan, kó wá kọ caption tó bá wù ẹ̀ sórí ẹ̀. Ṣe é pé yẹn kò parọ́ mọ́ EFCC bẹ́ẹ̀? Bí wọ́n ṣe wá fi kinní yẹn hàn mí pé aláti sọ̀rọ̀ nípa kinní yìí o, wọ́n á lókè á gbé wá sórí ètò kí a sọ nǹkan kan pa á. Kí Mrs Ìyábọ̀dé káàbọ̀ láti Manchester, Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀, màmá jẹ́ wí tèmi, àwọn náà ti wọlé sórí ètò. Ayé gbẹ̀ngbẹ̀ jẹ́ amúkíní látọ̀dọ̀ yín. Ojú wo lẹ fi wo?
Mo ti mọ̀.
Ọ̀dà kí láti ẹ̀fẹ́ sọ báyìí ẹ jẹ́ àfojú wo ọ̀rọ̀ yìí. Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí.
Alhaji.
Ẹ bá wa dá sí.
Mo ti fojú wo.
Ẹgbẹ́ tí a wò tán, ọ̀yẹ̀ dá sí.
A kí gbogbo ilé pátá ọ̀lẹ́ ẹ̀sìn, a kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa àtàwọn tó ń wà lórí Facebook Live, a kí wọn pé a kú ọjọ́ tòní. Alhaji, ọ̀rọ̀ tí ẹgbẹ́ wa lọ sàn yìí, màá ṣe padà bí mo ṣe máa ń sọ náà ni pé owó Yorùbá tó máa ń sọ pé bí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Tí ògiri àwọn bàbá Mohbad, ẹ jẹ́ pé ní ògiri ìdílé Alọ́ba tí ò bá lanu, aláǹgbá kálàǹgbá ò lè wọbẹ̀.
Ṣalágbà kálàǹgbà wọlé ni.
Bẹ́ẹ̀ ni, àwọn tẹ̀ ti pọ̀. Irú àǹgbá kálàǹgbá tó wọlé náà ní irú eléyìí tí.
Ok, aláǹgbá lẹni.
Aláǹgbá náà ni.
Ṣé bí aláǹgbá la lè kàn wọ́n náà kan?
Tá a bá wo ọ̀rọ̀ Timothy, ṣé a sọ pé àwọn media ò gbọ́rọ̀ Timothy?
Ah, rẹpẹtẹ.
Kí ló dé tí wọ́n lọ gé orí àwọn tó ń gbé náà pé ká máa gbé orí ẹlòmíì?
Wọ́n gé yẹn síbẹ̀.
Ẹ torí pé ẹran àwọn ìdílé wọn kò ní, torí pé ó kò.
Ẹnu ẹ sọ̀rọ̀ díẹ̀.
Nípa ọ̀rọ̀ Yomi Fábíyì tí wọ́n lọ gbé picture jáde pé EFCC wa tí wọ́n gé orí yàtọ̀ sí máa pa káláwo fún picture gan ni ẹsẹ̀ gan máa yàtọ̀, mo sọ pé bàtà gan máa yàtọ̀.
Tá à ń sọ. Ok, bóyá ara tó yàtọ̀ sẹ́sẹ̀, ó mà ṣe o.
Alájẹ́, látàrí pé kò sí òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Tábà ní ò sí òfin, àwọn kan máa ní àṣebófin wà. Ìlú tó fi bá wà tí wọ́n tẹ̀lé òfin, kò sófin náà ni.
Ok, ìyàtọ̀ tó wà láàrin kò sófin nìyẹn.
Òfin wà.
Òfin lè wà.
Òfin òní òsì Nàìjíríà, òfin wà.
Rẹpẹtẹ.
Kò sófin náà nítorí pé òun kálukú ń ṣèjọba bó ṣe wù ú. Àwọn ọlọ́pàá tó ń dúró lójú tí wọ́n ń ṣèjọba bó ṣe wù wọ́n ni. Wọ́n á ṣèjọba wípé ẹnìkan wà ní orí òkè pé táwọn bá ṣàṣemọ́ṣe o, wọ́n ń ṣèjọba bó ṣe wù wọ́n.
Máa bá wọn wí.
Òun ló dífá fáwọn blọ́gà wa náà tó jẹ́ wípé wọ́n ṣe ń tó wù wọ́n.
Tá a bá lófin, tá a dẹ̀ ń tẹ́lẹ̀ òfin lórílẹ̀ Nàìjíríà, tó jẹ́ pé tó bá dẹ̀ rófin, wọ́n fi ń jófin.
Wọ́n á fi jófin.
Gbogbo àwọn tó wà ní diaspora gan, wọ́n máa tọwọ́ wọn baṣọ, wọn ní gbígbékúgbé jáde.
Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ má gbàgbé o, ẹ túbọ̀ máa bá wa share program.
Tá a bá ń sọ̀rọ̀ ti Yomi Fabiyi, mélòó wà Yomi Fabiyi? Nígbà táwa sọ pé wọ́n gé orí Yomi Fabiyi, pé wọ́n gé sí ara bọ́ọ̀dì ẹ̀ lómi pé EFCC ń wà lọ́dọ̀ Yomi Fabiyi gan, good news ló yẹ kó jẹ́.
Ẹ̀hẹ́n, ìròyìn ayọ̀ ni.
Ìròyìn ayọ̀ ni, good news ló yẹ kó jẹ́, torí nígbà tí President Tinubu tán ṣe tán campaign, kí làwọn yóò sọ tán pa president?
Ọjọ́ kan bá ṣe gé orí Tinubu náà nìyẹn.
Kí làwọn yóò sọ?
Wọ́n wá gbé sí ẹsẹ̀ tá à ń sọ yìí, ẹsẹ̀ kọjú ẹsẹ̀ sùn.
Ọ̀pọ̀lọpọ̀ ní pé ẹ bàbá ń tọ̀ bàbá ń tọ̀ bàbá lọ mítì, bàbá ń tọ̀ sára.
Wọ́n á ní à, ẹsẹ̀ Tinubu lélẹ̀. Bẹ́ẹ̀ ni.
Odidi àgbàlagbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìta ń fi àwọn péjì wa ṣe ní táwọn blogger ṣe ní.
Àìmọye obìnrin tí ń dáná lọ́wọ́ kitchen tó dẹ̀ ṣì ń blog lórí social media tó nǹkan ṣètò ara tí wọ́n gbé.
Wọ́n ní bàbá travel up ẹ, wọ́n travel, àwọn Nàìjíríà tó wà ń bẹ̀, wọ́n ń lé bàbá, bàbá ń sá eré kiri.
Gbogbo ẹ̀ náà ẹ̀fọ́ editing ni.
Látàrí pé kò sí òfin tó so mọ́ pé téè máa fi péjì ẹ̀ ṣe ṣekúṣe kí òfin bá wí. Kò sófin ni. Alájà bíi Amẹ́ríkà ṣe tóbi tó, àṣẹ ààrẹ blogger kan kó sọ̀rọ̀ president láì dáa, àbí kó tiẹ̀ blackmail anybody anyhow níbẹ̀.
Ah, nígbà tí èsì pé kò fẹ́ sọ mí mọ́.
Ṣùgbọ́n àwa Nàìjíríà la lè ṣe é.
Nígbà tí èsì pé kò fẹ́ sọ mí mọ́.
Àwa náà la lè ń ṣe é. Kì í dẹ̀ ṣó ni wọ́n ti ń ṣe gbogbo nǹkan tá à ń sọ yìí.
Wọ́n ti sọ ọ tún á sọ̀rọ̀ justice di àwàdà.
Wọ́n gbọ́dọ̀ sọ àwọn wọ́n tẹ oye tó tẹ̀ tí ṣe ti jọ àwàdà lọ pé ká máa fi rẹ́rìn lókù báyìí.
Oh my God.
Nítorí pé ibi tá a fojú sí bá a ṣe bẹ̀rẹ̀ justice kọ́ ni à ń bá a lọ mọ́ nìsín. Ká ní pé bàbá Mohbad gan tó wá lọ sí Mohbad gan nìsín, a tún lè padà serious lórí ọ̀rọ̀ justice ju bó ṣe wáyé lọ.
Ok, ara ọ̀rọ̀ kan tún nìyẹn.
Torí pé àwọn tó lọ́mọ gan, wọn àti ẹ̀ bìkítà bóyá ọmọ wà ní fíríjì, bí a kò sínú fíríjì, bí àwọn tẹ̀ ti gbókù ọmọ gan lọ, bí àwọn ti ẹ̀ gbé lọ, wọn à bìkítà. Àwọn aráàta, àwọn tó ń jà ni wọ́n ń bìkítà, àwọn tó ń jà ni wọ́n ń bìkítà, látàrí pé justice or no justice. Látìgbà tí ó ti pé ọdún kan tí Mohbad kú, lèmi ti mọ̀ pé wọ́n ti sọ justice for Mohbad, wọ́n ti sọ di interface ṣeré báyìí. Mo wo fídíò bàbá kan, prophet ni, tí bàbá yẹn sọ wípé bàbá Mohbad, ẹ lọ sin ọmọ yín.
Ah, ọkùnrin kan báyìí ti ń pariwo sọ̀rọ̀ báyìí.
Ẹ lọ sin ọmọ yín. Ó ní Ó lọmọ ẹni kọ́ ọmọ yín tó kú, ẹ̀ ṣáà ní mọ́tò, ẹ lówó, ọmọ yín tún kú nísìn, ẹ ti ní mọ́tò tẹ́ ẹ̀ ń lọ, ẹ ti lówó lọ́wọ́, ẹ lọ sin ọmọ yín.
Ìbínú ló fi ń sọ̀rọ̀. Ó sọ débi pé ikú tó pa Mohbad tí wọ́n ń wá, ó léyìn òkè rí kú.
Ó léyìn òkè yẹ́ ni.
Ó léyìn òkè rí kú.
Ó ní ká lọ sin ọmọ wọn. A lè wo ọ̀rọ̀ bàbá yẹn pé sọkúsọ wà ń bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ jọ ìsọkúsọ bó ṣe ń sọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ọpọlọ wà bẹ́ẹ̀.
Bọ́tẹ́ ìbá jókòó dáadáa, Ọlọ́mọ gba ẹnu àṣírí gan sọ̀rọ̀.
Kí láǹfààní ọmọ tá a gbé sí Mọ́.
Torí bí àwọn èèyàn lọ́mọ ta ní pásítọ̀ yẹn, but àwọn tó súnmọ́ ní kì í sọmọ ta.
Kí láǹfààní ọmọ tá a gbé sí mọ́ tá à ń jayé kiri?
Kódà kò yẹ kó jẹ́ ọ lọ lẹ́nu fẹ́ni tó bá jẹ́ pé
Kí láǹfààní ọmọ tá a gbé sí mọ́, bàbá tí a ti bá wọn ti ń ṣe tiwọn lọ, kí ẹ kúkú wá lọ sin ọmọ, kí justice mọ́ ọ lọ, wọ́n kú sí Timothy.
Ọ̀túnba gbogbo lé akin.
Àwọn òbí Timothy ò dúró pé ìwà táwọn tó ní justice káwọn tó sin Timothy. Wọ́n sin Timothy, wọ́n ṣe ẹyẹ kẹyìn fún tó dẹ̀ yẹ, wọ́n dẹ̀ ń bọ̀rọ̀ justice lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n bá ṣe ṣe tí Mohbad náà. Wọ́n sì Mohbad omi pé àṣẹ justice mọ́, kán tiẹ̀ lọ sin bọ́dí ọmọ yẹn jù wípé kó wà ń bẹ̀ lọ. Torí Yorùbá ń gbogbo wa, wọ́n ní tó ń bẹ lẹ́yìn ẹ̀fà òjòjò, àmọ́ tí ó lè tẹ̀yìn ẹ̀jọ́ bó ṣe fòkú ọmọ síbẹ̀, táwọn dẹ̀ ń gbádùn ara wọn kiri, ọmọ tó tara wọn jáde.
Ẹ̀dùn ọkàn ló máa jẹ́.
Ẹjọ́ aláàjì gbà táwọn afọwọ́n síbẹ̀ tó ti ń gbé láì fún wọn, báwo làwọn òṣèré ní sọ justice di yẹ̀yẹ́?
Ibi tẹ́ ẹ mọ́rọ̀ lọ́sẹ̀ wá yé mi.
Ta ló fẹ́ jẹ́ kó mú justice serious? Ṣé mi tí mi ń ṣe fún family wọn, ṣé mi náà dáwó fún ni, àbí mi mò ń gun Highlander, àbí mi mò ń gun jeep? Èmi máa gbọ́dọ̀ family ọ̀rọ̀ justice torí tí màá mú serious. Yomi Fabiyi tó ń lọ tó ń bọ̀ tó gbé lórí, kí ló bá bọ̀ ń bẹ̀? Ẹ̀tẹ̀ kọ́ làwọn yẹn fi ń mú ni.
Ọ̀rọ̀ iná ló jẹ́ kí Yomi Fabiyi tọ́lá àwọn èèyàn ní Yomi Fabiyi ṣe mistake inú ọ̀rọ̀ kan tó sọ. Ọ̀rọ̀ yẹn la sọ lórí ètò lánàá.
Ẹ̀tẹ́ ló bá bọ̀ bẹ́ẹ̀.
Nígbà tí Yomi Fabiyi sọ pé tí wọn òun kàn bàbá Mohbad o, ó wá Ó ti di nǹkan táwọn èèyàn sọ̀kọ̀rọ̀ sí Yomi Fabiyi báyìí. Ó ní tí kí ló kọ bàbá ti bí president, ó ní tí President Tinubu bá fún wa ní justice, Yomi Fabiyi láwọn ò ní dìbò fún fún Tinubu ní 2020 tó ń bọ̀.
Wọ́n láwọn ò ní dìbò
Àwọn yẹn ti ń kẹnu bùgà, mélòó lára rẹ, ìbò mélòó níbo tiẹ̀ nìkan? Ẹgbẹ́ sọ ṣe mistake ọ̀rọ̀ tó sọ yẹn ni.
Tẹ́ bá wà wò dáadáa, Aláàjì, tó bá jáde tó lóun ò ní dìbò, kò mí pé ìbò tó ló ń count.
Kò rí fàṣàrà ẹ̀ nìkan.
Ṣe rí, Aláàjì, Nàìjíríà tí mo lọ, mo ń gbọ́dọ̀ kan Nàìjíríà tó yẹ pé inú tèmi náà dùn pé àwọn Nàìjíríà ló ń fẹ́ dára wọn sọ wọ́n tó bá ń drive, tó bá tẹ ọ̀nà dáadáa, pé ọ̀nà táwọn máa ń tẹ, àwọn fi ń reset brain ọ̀pọ̀lọpọ̀ lójú títì ni.
Ah, òótọ́ ni o, torí tẹ̀ bá tẹ̀ wọ́n ti kọlu ìtọ́kẹ́ tó rántí pé.
Bẹ́ẹ̀ ló ṣe rí lọ́rọ̀ oró àwọn èèyàn wa. Tó bá gbọ́ e lẹ́nu èèyàn, ẹni farabalẹ̀ kẹ́ ẹ wo e tó jáde lẹ́nu ẹ̀ pé kí ni ìtumọ̀ e tó jáde lẹ́nu Ṣé bó ṣe fẹ́ sọ ni àbí báyìí ló ṣe rí?
Kí ni ìtumọ̀ e yẹn?
Tí Yomi Fabiyi bá sọ wípé òun ò ní dìbò, ìyẹn ò mí pé ìbò ẹ̀ ló ń count tí Tinubu fi wọlé.
Ok, ìyẹn ni pé inú òun
Lọ́dọ̀ tèmi, ó ṣe yé mi ni pé inú òun ò dùn. Kí ló ṣe pé inú ò dùn sí Tinubu o? Inú ò dùn sáwọn ọ̀dọ́ tó rí wá ti gbálẹ̀ ní Nàìjíríà yẹn, àwọn ọ̀dọ́ tí wọ́n rí wípé ṣebí Mohbad ló kú, ṣebí kì í ṣe family mi.
Pé kí ló kàn mí bẹ́ẹ̀?
A máa ń lọ sókè àkẹ́ pé àmì tí ó kàn lọ́la. Ṣé lẹ́yìn ìgbà tí Mohbad ti kú, ọ̀dọ́ mi ò kú mọ́ ni?
Ah, àìmọye àtọ̀dọ́ àtàgbàlagbà
Lẹ́yìn ìgbà tí Mohbad ti kú, ọ̀dọ́ lẹ́yìn ṣe bẹ́ẹ̀, ìgbà tí Mohbad kú ní ọlọ́pàá kan yìnbọn pa báńsà nìbàdàn.
Nìbàdàn.
Kí la gbọ́ nípa ẹ̀ mọ́?
Bó ṣe di ṣúẹ́ṣúẹ́ṣúẹ́, ó di wẹ́lo.
Nílùú Adèlá lófin, mo ṣe sọ pé kò sófin, Adèlá lófin o. Wọ́n pa, ó ti lọ. Mélòó mélòó la fẹ́ kà nínú àwọn ọmọ tí wọ́n ti pa tó jọ̀dọ̀ bọ̀? Mohbad làwọn wá justice fún. Kálá rí justice, ká ní gbogbo àwọn ọ̀dọ́ wọ́n pẹnu pọ̀, wọ́n rí justice fún Mohbad, yóò ka apá àwọn àṣebi kù, yóò kà kù ipe à tọ́ pálábà wọn bá ṣẹ́gi, ó lè jẹ́ báyìí ni ó ṣẹlẹ̀ sáwọn. Ṣùgbọ́n tó yẹ pé ọ̀rọ̀ Mohbad, wọ́n ti sọ ọ́ di tá a fi ń play draft lónìí, á play Scrabble lọ́la, á gbé lọ orí table tennis lọ́tùnla. Àwọn tó wá lọ́mọ náà, ipa wo náà ń kó ń pẹ̀? Yomi Fabiyi tó tó ajájà jáde, ọ̀pọ̀lọpọ̀ tó wí pé ṣóun ló lọ́mọ ní, èwo ni tiẹ̀?
Kódà àwọn aláṣejù ẹ ti pọ̀ jù.
Ó yẹ ká ṣe ju ẹ̀ pọ̀, nítorí pé òun náà bímọ. Ṣé láwọn tó láṣejù ẹ̀ pọ̀, àwọn ọmọ ọjọ́ ọ̀la ọmọ tí wọ́n mọ́, wọ́n ti ra ọmọ ẹ̀ pé àwọn ò ní ọjọ́ ọ̀la. Ẹ̀ ń bá mọ̀ pé òun lọ́jọ́ ọ̀la, tó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ní ọjọ́ ọ̀la, yóò jà fún ọmọ ọlọ́mọ tó máa ṣekú pa láì tọ́jọ́. Yóò jà fún, torí pé àmọ́ tí ó ṣẹlẹ̀, alájọ́ lọ́ọ́ dáríjì mi, irú bàbá tó pa ọmọ ẹ̀ nìbàdàn tó ń lọ school, bóyá ọ̀nà máa ń gbọ́dọ̀ justice for Mohbad, tó ń sọ pé ẹni tó kú ti kú, kí ló kàn? Nígbà tó ṣẹlẹ̀ sí nìsín, ìjẹta ló dìde sọ̀rọ̀ tiẹ̀ látìgbà táwuyewuye ti ṣẹlẹ̀ ǹjọ́ yẹn pé ọlọ́pàá tó pọ̀ mọ́ gbọ́dọ̀ mú àwọn gbọ́dọ̀ wá justice. Ṣàgbọ́n kankan mọ́, ṣàgbọ́n kankan mọ́. Bá ṣe máa pa wá lọ lẹ́yọ kọ̀ọ̀kan lélẹ́yìí tí a bá tí ì fi mú àwọn aṣebi, tá a bá fi jófin, kò sẹ́yìn tí ó kọ̀gbà. Alájì kò lè dópin, torí pé àfẹnukọ àsọpọ̀tà ara wa, ẹnu wa ò kò. Yomi Fabiyi ìṣàrúgbó ni, ọ̀dọ́ ni.
Ẹnu òkú.
Kàkà táwọn ọ̀dọ́ fi support Yomi Fabiyi, wọn lówó ló ń kó jẹ, àwọn kan ní fame ló ń wá.
Láago mélòó?
Ọ̀pọ̀lọpọ̀ ń sọ tiẹ̀, ṣùgbọ́n ti gbàgbé pé ohun tó ń ṣẹlẹ̀, èyí tó ṣẹlẹ̀ sí Mohbad, mọ̀kànmọ̀kàn ló yẹn kàn. Bàbá ń gbàdúrà pé ẹ kò ní kẹ́mi, kò ní kẹ́mi, àwọn tí kì í ṣe pé kò sọ ọlọ́pàá tí ò gbé mi dání Nàìjíríà, tó bá yìn ó yìn gbé náà nìyẹn. Àròtá kan gbọ́ ni pé àwọn ọlọ́pàá ẹ, àwọn governor ẹ, wọ́n ní interest nínú case yẹn. Irọ́ ni, sàkámàjẹ ni.
Ó lọ nìyẹn.
Ó tán nìyẹn. Ṣé bá ṣe máa bá lọ ní Nàìjíríà lílé? Arúgbó òkú mọ́, ọ̀dọ́ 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 ni wọ́n ń pa. Àwọn ọjọ́ ọ̀la ni wọ́n ń padànù, àwọn ọjọ́ ọ̀la náà ń padànù. Mo rántí bàbá kan tó dé láti South Africa ńgbà kan tó wọ́n lọ ó sùn lọ́wọ́ bọ́ọ̀ Liverpool, tó dé láti South Africa, táwọn ọlọ́pàá ń bẹ́ẹ̀ nígbà yàtọ̀ yìnbọn lójú títí ibi tó ti ń wo bọ́ọ̀, stray bullet lọ pa.
Lẹ́yìn tó dé láti South Africa.
South Africa wọ́n lọ sí. Ǹjẹ́ ṣé agbọ́n kankan máa ń pa ẹ̀?
Láwọn ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ sí nílùú tó ti ń bọ̀.
Ṣé agbọ́n kankan bí ó ṣe ń ṣẹlẹ̀? Ṣé bí ìtawà rí là ń sọ, àìmọye tó ti ṣẹlẹ̀ tí a rí tó ti padà nù, àìmọye tó ti ṣẹlẹ̀ tá a rí, táwọn kan bá ní pé àwọn ò ní support justice for Mohbad, láti gbàgbé pé bá ṣe máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan lélẹ̀.
Àfikún kálukú support.
Àdúgbò tá a lọ yan Sátidé tá a lọ ṣènáwó gbàdán sọnù estate yẹn, estate tó ní géètì wájú pẹ̀lú security tó ní lẹ́yìn. Wọ́n ní ìjẹta ọjọ́ òní làwọn kan wá sínú compound yẹn, wọ́n dẹ̀ park látàrọ̀ dálẹ̀, wọ́n dẹ̀ dúró dẹ̀ tán wá wá. Bó dẹ̀ ṣe wọlé, àwọn mẹ́wàá nílé àti ìyàwó, wọ́n dẹ̀ wọlé, àwọn assassin wọ́n dẹ̀ pa, wọ́n dẹ̀ drive, wọ́n dẹ̀ lọ. Wọ́n láwọn security wà ń bẹ̀, wọ́n ti kó wọn lọ pàǹtí. Mo ní bẹ́ẹ̀ ṣe gbọ́mọ náà lẹ̀ ti gbọ́mọ o.
Ibi tó yóò parí sí
Ibi tí ó parí sí nìyẹn. Ẹ̀ tán pa àwọn ti pa àgbẹ̀. Ṣùgbọ́n tá a bá sọ pé ká support justice fẹ́ nìkan, ká gba justice fẹ́ nìkan, àwọn kan sọ pé kí ló kà wọ́n, kí ló kàn wá, kí ló kàn wá, kí ló kàn wá? Wọ́n ń pa wá lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá di pé ẹ̀ tó bá ti ṣe bí àṣegbé ni ó lọ nìyẹn. Ká nígbà tí gbogbo àwọn èèyàn jáde fún justice for Mohbad, àfún wọn support ni, ọ̀rọ̀ ò ní rí báyìí. Yomi Fabiyi gan jáde, àwọn ẹbí alọ́ba gan wọ́n ń takò. Aláàjì tí wàá tó rédíò tẹwà kẹ́yìn gan lọ jáde Nàìjíríà lọ́la pé justice for Mohbad, wọ́n máa takò yín. Wọ́n ní sẹ́yìn lọ́mọ yín kú ní iṣẹ́ jẹ́ family wọn. Wọ́n á ní kó kálukú ṣayé tiẹ̀. Ẹ̀yin tẹ́ni sọ pé kó kálukú ṣayé tiẹ̀, wọ́n ń pa wá lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Àmì tí ó tún kàn báyìí báyìí, àmì tó kàn. Wọ́n máa kọ́kọ́ náà pa lẹ́kọ̀ọ́ ní last year December tó ń bọ̀ láti Christmas ní church, wọ́n dẹ̀ shoot ẹ̀ tóyúntóyún. Ìta gbọ́dọ̀ ni pé wọ́n ti gbé ń tàn, wọ́n ti gbé lọ court, wọ́n ti sentence ẹ̀. Ìta padà gbọ́ nìyẹn. Ṣé bí ó ṣe máa ṣẹlẹ̀ Nàìjíríà ní lójoojúmọ́?
Kò yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Ẹ wá wò, wọ́n gbé picture Yomi Fabiyi jáde ikú EFCC ń wá. Ṣé ẹ tó ṣe lè ṣé òun ló bóyá òun fi tarnish image Yomi Fabiyi ni? Rárá, ara ilẹ̀ fi ń tarnish image, ara ilẹ̀ ń bà lórúkọ jẹ́. Ohun tó kàn dùn mí ni pé ọwọ́ tó yẹ káwọn ìjọba gbé ń gbà mí, wọn kì í gbé. Irú àwọn tó ń lo social media lọ́nà tí yóò tọ́, ó yẹ kó fi wà fún wọn. Ó yẹ kó fi máa gbé àwọn tó máa lo social media lọ́nà tí ó tọ́, tí wọ́n á jókòó ní diaspora, wọ́n máa lo social media lọ́nà tí ó tọ́, wọ́n máa sọ̀rọ̀ òdì sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa sọ̀rọ̀ against Nàìjíríà láì dáa. Ṣé nǹkan burúkú ò ṣẹlẹ̀ ní Ghana náà tá a wáyé ni?
Àìmọye ìgbà.
Mélòó ni blogger tó jáde tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ Ghana láì dáa?
Kódà ó ṣẹlẹ̀ lamẹ́ríkà àtàwọn country mi.
Mélòó? Àìmọye ìgbà tí àwọn ọmọ Ghana tó ń fọmọ ṣògo, tó ń pa ọmọ ọlọ́mọ dànù torí oògùn owó, mélòó ló gbé lórí social media? Ṣùgbọ́n ẹ jẹ́ kí ẹran lọ jẹ àlùbọ́sà lẹ́kejì, wọ́n gbé lórí social media níbí.
Wọ́n lè ní Tinubu ló ní kí
Ẹ jẹ́ kí mami bá ti tiẹ̀ mọ́ lu ata, kẹ́hìn lọ jẹ ata jẹ, wọ́n á gbé jáde.
Ẹ ṣe ní tí mọ́mí wọn bá bímọ.
Nígbà tí ẹran yẹn ò fẹ́ kú re.
Tí ẹ ti rí nìsín.
Ṣé àsìkò ilé ẹ kó tiẹ̀ lọ jẹ́ báyìí?
Kò tiẹ̀ lé ní nǹkan jẹ.
Ẹ okùn tán láwọn ti jẹ yẹn, ó máa rí iṣẹ́ tí.
Kí president bí kò ṣe tí ò dáa, ẹ lè rí blogger òun kò sọ kankan pẹ́. Ẹ wo gbogbo last 8 years bí former president Ghana bó ṣe fìyà jẹ wọ́n tó, blogger mélòó lẹ́ni tó jáde tó sọ̀rọ̀ láì dáa? Kò sí. Ṣùgbọ́n Nàìjíríà, a ti sọ president tiwa, a ti sọ wọ́n di ìtayín, a ti sọ àwọn leaders wa Nàìjíríà, a ti sọ wọ́n di ìtayín. Ọ̀pọ̀lọpọ̀ wa ń gbé nígbè pé ọmọ aláìlẹ́kọ̀ọ́ tí wọ́n kọ́ nílé. Ẹ̀yin náà woru capture tó gbé jáde pé EFCC Wọ́n mú Yomi Fabiyi, sókó ìjọba jẹ ni.
Ó mú Yomi Fabiyi.
Àwọn tó ń kó ìjọba jẹ gẹ́ wọn mọ̀ mú wọn.
Tí wọ́n bá sì mú nínú wọn, wọ́n pọ̀, wọ́n jọ padà ra meat pie fúnra wọ́n jọ bọ́ ọkàn ẹ̀ ní.
Ẹ fẹ́ gbé picture jáde. Ẹ tó gbé picture jáde, tó bá sọ kílódé tí ò lọ gbé rí picture jáde?
Àbí ó dẹ̀ deceive àwọn èèyàn pé bí ọ̀rọ̀ tẹ sọ lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ ní wo picture yẹn dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní mọ̀ pé wọ́n kàn gé orí Yomi Fabiyi.
Aláàjì tó tó àti ka content pé EFCC ti gbé Yomi Fabiyi.
Wọ́n gé sí body. Ó tán nídìí nìyẹn.
Ó ti tán, wọ́n ti fi ẹ̀kọ́, wọ́n ti fi mislead àwọn èèyàn.
La ṣe máa ń sọ pé gbogbo information tẹ bá rí, ẹ farabalẹ̀ kẹ́ ẹ yẹ̀ wò dáadáa. Ẹ wò kíní yẹn sìn.
Mélòó ló ń farabalẹ̀ Nàìjíríà? Wọ́n ti mislead àwọn èèyàn, wọ́n ti mislead àwọn èèyàn. Ìgbà tó bá Ìbàdàn, bí wọ́n bá jẹun tó pọ̀ ni lọ́ba sọ̀tún wọn tètè jí táìmù tó yẹ kán jí, wọ́n ti gbé news jáde, wọ́n lọ bá wájà.
Wọn lọ́ba ti kú, bóyá ọba tó jẹ, bóyá ó jẹ yóò ní o.
Bóyá yẹn kan bàbá wọn jẹ bàbá jẹ mẹ́ta, bàbá ní káwọn sún, káwọn gbatẹ́gùn.
káwọn sùn díẹ̀.
Táìmù tó yẹ kí bàbá jí, bàbá ò tí ì jí, news ti gbé. Látàrí pé kò sí rules lórí, kò sófin lórí àwọn social media wa, ní tó wọ́n náà fi péjì wọn ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lẹ́kọ̀ọ́ o. Mo dẹ̀ tún wo kíní yẹn, ó dẹ̀ tún pa mí Ó dẹ̀ gé orí èèyàn sí, ó dẹ̀ because ṣé òun ò ní mọ̀ pé ìbà lórúkọ jẹ́ ló jẹ́ fún EFCC.
Ní tó wù wọ́n.
Ní tí wọ́n ṣe ló wọ́n ṣe.
Àwọn Àwọn ò mọ bẹ́ẹ̀. Ok, ẹ wo nǹkan tó sọ pa Tinubu. Wọ́n ní Tinubu olè ní ẹ, Tinubu ó kó lọ sílùú onílùú ìgbà kan, ẹ Tinubu kò ní school result, kò fake result ló ní ìgbà kan àwọn kan. Ẹ̀yin tẹ́ ẹ dá sọ pé kò ní school result, kò ní kankan, ẹ jẹ́ nǹkan kan nu ayé, ẹ kàn ń pariwo lórí social media ni. Ẹ wá lo péjì kẹfì ṣe tó dáa.
Akí alájà Bùnmi àti ìyá àwọn boys pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bó ṣe ní pé kò sófin lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó bá lófin wà, ǹjẹ́ ṣé wọ́n ń lo òfin yẹn lọ́nà tó tọ́ àti tó yẹ?
Tó àmọ́ bóyá mọ́lá rọ́wà sí la fẹ́ pè é díje babjé.
Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ.
Torí pé èmi mọ òfin mi, kọjá ìyá ara mi.
Gẹ́gẹ́ bí amòfin.
Okùn méjì tí mo Okùn méjì tí mo kó wá, mi ò sopọ̀ sójú kan, ọ̀tọ̀ọ̀tọ̀ mo só sí.
gẹ́gẹ́ bí amòfin.
Kó lè bá mẹ́ran lọ́tọ̀.
Mo dẹ̀ mọ̀ pé okùn ilé okùn àgbò, okùn ilé okùn màálù, mi ì fókun mi sọ̀rọ̀ sí torí pé mo mòfin mi ì kọjá àyè mi.
Ẹ fi sí ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni. Èmi sọ̀rọ̀ yìí irú òfin tí.
Tẹ́lẹ̀ bá wọlé, ètí ó tọ́ sí okùn A àfi sí okùn B àfi sí B.
A lọ sí èyí tó sì tọ́ sí Ó ti tán, tẹ́tí ẹ̀ sọ yẹn náà dà tó.
Ó ti padà yé mi báyìí.
Díje babjé.
Bàbá.
Ọ̀rọ̀ nìyẹn o. Wọ́n gé orí Yomi Fábíyì, wọ́n gé sí ara ẹlòmíì, wọ́n dẹ̀ gbé síta pé EFCC ó mú Yomi Fábíyì.
Nígbà tí ẹ tiẹ̀ máa kà á lẹ́ẹ̀kan, ẹ ká tán, ẹni wọ́n bà EFCC lórúkọ jẹ́.
One.
Ẹni wọ́n bà ìbanilórúkọ jẹ́ ló jẹ́ fún Yomi Fábíyì.
Two.
Ẹni gbé sáńbọ̀dù yẹn, tó gbé sáńbọ̀dù ẹ̀dá ní jẹ́jẹ́ gan, wọ́n bà òun gan lórúkọ jẹ́.
Ẹ tiẹ̀ mọ̀ pé orí ọ̀fẹ́ tí yẹn ní ni pé no, irọ́ àkọ́kọ́ tí a fi dárúkọ yẹn ni pé ṣé ẹ pé wọ́n ti gé orí tiẹ̀ kú Wọ́n dẹ̀ ti pa gbogbo ẹ̀sùn tiẹ̀ rẹ́.
Wọ́n ti gé orí tiẹ̀ kú. Wọ́n ti pa ẹ̀sùn tiẹ̀ wọ́n wá ti wá dáríjì òun àbí?
Wọ́n wá kọ fake information Wọ́n kọ fake thing ń pa Yomi sí. Ṣé ẹ pé tó bá bí wá lérè
Ó wá gbé ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ dání. Nítorí tí mo fẹ́ jọ jáde nìyẹn o. Ó gbé ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ dání, wọ́n tún wá gbé orí ẹlòmíì sí, ẹ̀ṣẹ̀ kan tún ní ẹ̀.
Ṣé ẹ pé tó bá bí wá lérè sí pé ta ló gbé signboard yẹn dání?
Àmọ́.
Àmọ́ so àṣírí torí tọ̀.
Bọ́tẹ́ni tó ní bọ́dì yẹn mọ̀ pé n tóun ṣe kọ́lọ́kọ́ síbẹ̀.
Òun mọ̀.
Ẹ mo tún kí gbogbo ẹ̀yin ará ilé lẹ́ẹ̀kan sí wípé ẹ kúlé, ẹ làkàrà lé. Ẹnì kejì mi ti sọ̀rọ̀, Mr. Ayébọ̀bọ̀.
Àwọn tí ẹ béèrè Mr. Ayékòótọ́ lórí Ẹnì pa wọn ní Alájì.
láti pè wọ́n ní Mr. Torí gbà yẹn lọ́tún máa sọ pé àmọ́ sẹ́gbẹ́ bàbá rẹ̀.
Àwòtọ́ ni ẹ má wulẹ̀ kọ́.
Bàbá wa àti dáàdì mi.
Wọ́n jẹ́ àbí pé wọ́n jọ wà ní kí wọ́n máa fi pé kínní ó ti yé.
Pàdé ni wọ́n. Alájì.
Ọkùnrin náà kì í ṣe.
Alájì 50-50.
Ẹ̀yẹ́ ò lọ.
Ẹ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yẹ́ ò lọ.
Ìtẹ̀síwájú Alájì. Ọlọ́run á kú máa gbé wa lékè.
Ọkùnrin náà lè ké sí mẹ́yìn.
Ọlọ́run á máa gbé wa lékè.
Ìbá mi.
Gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé.
Àwọn èèyàn mẹ́sàn.
Àwọn eléyìí ò ń ṣe èèyàn mẹ́sàn. Àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tọkọ̀ máa ń jump into conclusion. Tó jẹ́ pé wọn kì í farabalẹ̀ wo ọ̀rọ̀. Wọ́n ń wo ọ̀rọ̀ bó ṣe lọ, ọ̀rọ̀ tó kọ̀ jáde bó ṣe sọ.
Àwọn la ṣe ni tán bá ní dárò.
Ah, ẹ tún mú mi lọ.
No. Àfàìmọ̀ ní ṣe ni.
Ṣe ni àfàìmọ́niṣe ni.
Àwọn ní àfàìmọ́niṣe ni.
Àwọn náà lọ́wọ́ tí wọ́n padà di Wàtọ́ bá di dárò.
Àṣenitán. Torí pé wọ́n á rò pé mi ìbá dẹ́ mọ̀ kí n ti confirm o.
Kí n ti confirm o, kí n ti understand nǹkan tẹ́ni yìí ń sọ o.
Àfàìmọ́niṣe ni. Àfàìmọ́niṣe ni ló máa ń padà di àṣenitán bá ní dárò.
Tọ́ bá ń bá ní dárò.
Wọ́n á ṣe tán, ojú wọn á wálẹ̀, wọ́n á tún wá fẹ́ bá yín dárò.
Aláàjì, ṣe rí ọ̀rọ̀ yìí, ayé ti sòótọ́ ọ̀rọ̀ ní gbogbo ẹ̀. Èmi àfikún kéékèèké lèmi fẹ́ fi.
Ẹ kàn fẹ́ bà tètè gbígbà tí èèyàn fẹ́ fòkèlè rún bẹ̀.
Torí Mo ní àǹfààní àti sọ ọ̀rọ̀ ń sìn, mo dẹ̀ fẹ́ tún sọ fáwọn èèyàn wípé lórí ìkànnì yìí, àfi ọwọ́ ẹ̀ sọ̀yà, àfi ògùn ẹ̀gbà ya, àfi ògùn ẹ̀gbà rí.
ká fòrò Jésù.
Ògùn náà.
Ògùn rè.
Sọ́wọ́ yín lògùn.
Ògùn rè, bó dẹ̀ jẹ́ ògùn rè.
Ah, ẹ mọ̀mọ̀ jẹ́ ọ yọ.
Ẹ wá mà jẹ́ ó yọ. A jẹ́ káwọn èèyàn mọ̀ wípé I support anybody, I support justice for Mohbad, whether you believe it or not.
Àwọn èèyàn gidi tí ẹ mọ̀ tẹ̀ ń sọ yẹn.
Whether you believe it or not, ẹ máa bá system yìí jà níbikíbi tẹ́ bá ti ń wò. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tá a bá wò dáadáa, ẹni yìí, àwọn kan wà, we have certified and bona fide bloggers tó jẹ́ wípé, Alhaji, wọ́n mọṣẹ́ journalism. Iṣẹ́ blogger kì í kàn ṣe iṣẹ́ kan. Social media ló dé, Tó sọ gbogbo èèyàn di blogger, tó sọ gbogbo èèyàn di blogger. Mo lára àwọn nǹkan tí mo kọ́ lára yín, Aláàjì, ẹ máa ń jẹ́ kí n mọ̀ wípé tí n bá mú news kan wá, tẹ́ bá ní, "Ah, bàbá, ibo lẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn?" Tí mo sọ fún yín pé èèyàn báyìí báyìí, ẹni kí n lọ find Ẹ lọ ṣèwádìí lórí ẹ̀.
Wọ́n á ní kò ṣeé tẹ̀lé, ẹ lọ ṣèwádìí.
Tá bá wà fà lọ, tá fà bọ̀, tá bá rí i pé kò lẹ́sẹ̀ ńlẹ̀, Ẹ já dànù.
Màá ní ẹja dànù. Kò sí tá a fẹ́ sọ ń pa ilé.
At the end of the day, àwọn kan wà tó jẹ́ wípé wọn ò kí ń verify news gẹ́gẹ́ bí ayébọ̀bọ̀ ṣe sọ. Tó bá ti gbọ́ báyìí, torí wọ́n rí picture, wọ́n kọ̀ ka headline, wọn ò mọ tó wà ní story. Wọ́n kọ̀ máa sáré jump into conclusion ni. Òun ló wá mú mi, òun ló jẹ́ kí n padà sínú ọ̀rọ̀ picture tẹ́ gbé dání yẹn.
Ìyẹn picture tí a fi hàn yàn.
tí Wọ́n gé orí Mr. Yomi Fabiyi tó ní wọ́n gbé signboard EFCC.
Ìlà kò ṣe ọ̀rọ̀ ilé ìsìn báyìí, ṣé èèyàn gbéjà Yomi Fabiyi ni àbá ń sọ normal thing tó jáde?
Normal thing tó jáde.
A ní wọ́n gé orí èèyàn síbì kan, ẹni wọ́n gbéjà ẹni wọ́n gbéjà Yomi Fabiyi.
Ní àná alánà Mr. Yomi Fabiyi sì sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní wọ́n ti arrest Mr. Yomi. EFCC ti, ẹni tó gbé ọ̀rọ̀ yìí jáde sọ pé wọ́n ti arrest Mr. Yomi Fabiyi láti on the 29 of May.
29 Of May.
Lánàá alánà, 3rd of June, Mr. Yomi Fabiyi sì sọ̀rọ̀ láti ibi tó ti wà. Ṣé wọ́n ń gbìjà Mr. Yomi Fabiyi ní gbogbo eléyìí? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Ìgbà tí
Ẹ má fọ́ lóhun tó ń jáde lẹ́nu. Ẹ jẹ́ ká máa fi àgbàlagbà Àtọmọdé ká fi tí Olódùmarè tó fi sí wa ní orí, ká máa fi tẹ̀lé ọ̀rọ̀.
àtọmọdé gan náà. Dandan kọ́ ni kéèyàn dàgbà. Ká fi ronú. Nígbà tẹ́ tó sẹ̀ǹdẹ̀ sọ pé, "Aláàjì, ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti mú Yomi Fabiyi lóòótọ́?"
Fabiyi lóòótọ́.
Mo ní irú mistake, torí the same ẹni tó sẹ̀ǹdẹ̀ yẹn, wọ́n ti sunkún rí time kan tó ní ha wàhálà màmá bá ń sunkún, wọ́n ti sunkún lọ. Mo ní à kí ló dé fi ń sunkún? Wọ́n náà gbọ́ nbì kan pé nǹkan báyìí báyìí ṣe. Mo ní mo ti sọ fún yín pé bẹ́ẹ̀ bá tiẹ̀ sunkún náà, káàtì ẹ̀pẹ̀kún náà ló máa já sí, ẹ máa ṣe sùúrù díẹ̀. Mo ní because n tó ṣe tẹ́yìn sunkún sí kò ṣẹlẹ̀.
Kó ṣẹlẹ̀.
The same thing lọ́rọ̀ tí Yomi Fabiyi, wọ́n wá béèrè pé ṣé wọ́n mú lóòótọ́ ni? Mo ní káàtì ẹ̀ pé wọ́n mú lóòótọ́, ẹ wo fọ́tò tẹ́ fi hàn mí ni. Ah, wọ́n ní kí ló ṣe? Wọ́n láwọn ò wò ó. Ah, màmá ẹ ti dàgbà o, ẹ má jẹ́ blogger tí ò lẹ́kọ̀ọ́ yẹn, ẹ má jẹ́ kán pa yín o, because gbogbo nǹkan tí wọ́n máa fa pé kán ní kán máa ṣàdúrà àjọ kẹjọ òkú nǹkan kan, ẹ má jẹ́ ó wáyé. Àwọn blogger yẹn ò lẹ́kọ̀ọ́. Mo ní ẹ wo fọ́tò tẹ́ mú dání yẹn, ẹ rí i pé orí Yomi Fabiyi nìkan ni wọ́n gé sí.
Wọ́n gé sí.
Wọ́n gé sí ara, bóyá ara Uche, ó lè jẹ́ ara Uche kan ara.
Ẹ̀jẹ̀ ní Uche, bóyá ara Fùsẹ́ nìkan.
Àbí ó ní bí na Bí Ìjẹ̀bú òkè jẹ́ Uche.
Ẹ bí ọmọ Ìjẹ̀bú kan.
Ẹ fi wọ́n lẹ̀.
Ìgbò ni.
Ẹ wọ́n máa padà tẹ̀ ẹ ojúde ọba.
Ó ti ní Fùsẹ́ni.
Àfùsẹ̀ nílé sáà sí ọmọ Ifẹ̀.
Sọmọ ọfẹ tún jẹ́ Fùsẹ́ni ni.
Ìsọmọ Ifẹ̀.
Àwọn mùsùlùmí tó ń pẹ́ tó tó ń sábò.
Afẹ́ parí Lókè ó ti yé mi.
Ọ̀rọ̀ yìí ti padà yé mi. Ẹ okùnrin ṣàǹdá wàhálà lẹ̀.
Okùn tí ayé bọ̀wọ̀ ni.
Ojúde ọba ń bọ̀, èmi wájú ọmọ ọba.
Ẹ má wọlé.
Àmọ́ fẹ́ sílẹ̀ débi tí ń gẹ̀ẹ́sì.
Àwa tá a fẹ́ lọ gẹ̀ẹ́sì àmọ́ra wa.
Tó ẹ máa bọ̀rọ̀ ẹ bọ̀ díje.
Alájì, eléyìí bani lórúkọ jẹ́ ni. Tábàdẹ̀ wò dáadáa, ṣé justice náà dẹ̀ tún ní eléyìí tún dálé lórí, àbí personal reason, àbí personal fight? Ìjà tara wọn lélẹ́yìí. Eléyìí ò ń ṣe ìjà justice for Mohbad. Ṣé justice náà ni wọ́n ń jà pé kọ́tú wa máa attack ẹ pé ó ṣe EFCC ti gbé, láì ṣe pé EFCC ò gbé? Mádẹ́kí ayé bọ̀bọ̀ lẹ́yìn lórí ọ̀rọ̀ pé ìlú tá ti bára wa. Alájì, irú ẹni yìí ń sìn tí Yomi Fabiyi bá decide pé ok fine, mo fẹ́ pursue tí woman yìí sọ tó right international bodies.
Wọ́n bá tún ní.
Tó repatriate tó repatriate ẹ̀ kúrò ní Germany tẹ̀ ló wà.
Wọ́n bá tún ní ṣe bọ́mọ̀ ìyá kan ṣe bọ́ ẹ̀kọ́ mọ̀ pé Yorùbá kan kan náà ni wá.
Tó gbé wálé. Ẹ ṣe bó yẹ kó jẹ́ Yorùbá kan náà, but Yorùbá kan náà tó ń wá dáńfọ̀, tó ń lékun, tó ń ẹ wọ́n ń lékun sí wọn, wọ́n ń léjò sáwọn èèyàn, wọ́n ń lé ejò sáwọn èèyàn. Wọ́n wá ní ẹ̀ ń tọ́ ṣe yẹn ò dáa. Ṣé bani lórúkọ jẹ́ kọ́ nìyẹn? Ẹni yẹn ń sìn, ẹni ẹlẹ́ni wà ní ìlú ibi tó wà nísìn, Àmọ́ ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. Ibi tí social media dé, ẹsẹ̀ ò débẹ̀. Adébì kan sì wá níṣèbọn náà ti mú yín. Á di pé wọn lè wọn òǹtọ̀hún yẹn ò ní rí help. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ lórí wípé ìjà tara yín nìkan lè fẹ́ lè jà, ìjà wípé ẹ sáfẹ́ ẹni yẹn. Eléyìí ò dẹ̀ le. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó simple gan. Ká ní pé EFCC mọṣẹ́ wọn níṣẹ́ ni, gbogbo àwọn tó ń lò wọ́n, tó ń lo gbogbo àwọn kíní sign wọn, tó ń lo body kíní yẹn, embodiment wọn, tó fi ń ba àwọn èèyàn lórúkọ jẹ́, ó yẹ kó máa wá ways and means tó máa fi gbé wọn, torí tó bá gbé wọn, tó bá fi wọ́n jófin, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Wọ́n á ti wá owó ẹ̀ bọ̀lẹ̀. Torí Alhaji, mo sọ nǹkan kan, mo ní Nàìjíríà kó tó tún lè kó tó tún ká tó lè padà sí bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ìbẹ̀rù bojo yẹn máa wà lára wa, òun ni tá a bá padà sí bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Báwo náà dẹ̀ la ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni wípé ẹni tó bá ti ṣẹ̀, bójú ó lè lẹ́ni yẹn jà, wọ́n á mú wá sójúde ilé wọn, wọ́n á dẹ̀ wá polongo pé kéré o, gbogbo yẹn jáde o, ẹ̀yin ará àdúgbò yẹn jáde o, ẹni bàbá ẹ̀, ọmọ bàbá, ọmọ lágbájá, ọmọ lágbájá, ó jalè, wọ́n ti gbọ́ lé ẹjọ́ o. Ṣùdí kéèsì ẹ bá rí nígboro, wọ́n ti fún lẹ́wọ̀n ọdún báyìí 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 báyìí, bóyá tẹ bá tún wá rí níbì kan, bóyá ó sá lọ ni o, abẹ́ni tó dájọ́ ọkú fún, wọ́n á mú wá sí ojúde ilé wọn, ìwọ ojúde ilé wọn náà lọ ti máa wá pa á. I think gbogbo àwọn kinní yẹn máa padà, gbogbo àwọn fears yẹn máa padà. Gẹ́gẹ́ bí nǹkan tí ayébọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan, wọ́n ní ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ nínú ìlú ta wà yìí, sorry, nínú ìlú ta wà yìí, pẹ̀lú bí former president wọ́n ṣe fìyà jẹ wọ́n tó, ẹ lè sọ̀rọ̀ máa yẹn láì dáa kẹ lọ scot free. Wọ́n á ní kó mú proof ẹ wá ni.
Security àgbẹ̀yìn.
Wọ́n á ní kó mú proof ẹ wá, but àwa lè bọ́ta, a lè lálé president bó ṣe wù wá, a lè insult president bó ṣe wù wá, fine, freedom of speech, ìtọ́ àwọn èèyàn máa fẹ́ sọ náà nìyẹn.
Ibo wa ẹ̀ka tiẹ̀ ló freedom of speech yẹn ká lò Ká lò síbi tó dáa.
Ká wá fi làákàyè lò ó.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé ká kàn sọ̀rọ̀ anyhow. Journalist kan nígbà kan, ó ń tú àṣírí kan tí ò yẹ kó tú. Aláàjì, wọn ti wá ṣe journalist yẹn tì báyìí o.
Ṣe rí nǹkan báyìí.
Lórí wípé àwọn president ìlú wà involve, kò dẹ̀ sẹ́nì kankan tó lè gbin eléyìí. Ń sọ̀rọ̀ pé bóyá wọ́n lo ọwọ́ agbára àbí nǹkan kan, wọ́n ti jẹ́ kó mọ̀ wípé president is aware.
Olóòótọ́ ìlú oníkà ìlú.
Àmọ́ tá a bá ń bá wọn sọ tí wọn ò bá gbọ́, ibi tó bá padà ibi tó bá padà já sí fún wọn.
A jẹ́ pé òun tó wọn padà bá rẹ̀ ń bẹ̀.
Níbi bẹ́ẹ̀ ni irú eléyìí sì tí EFCC bá ní òkè, ah, ó máa tú ìyá ẹ máa tún ti ta wá lólobó sí nǹkan kan, ẹ jọ ṣe lè wá kẹ wá fún wa ní proof 1.1.
Òun náà ò ní fẹ́ lọ, yóò ju bẹ́ẹ̀ horo ni. Ṣe ẹ tọ́ mọ̀ pé tó
Ẹ tó bá ti wá retí ok, ẹ Alhaji, ẹ nǹkan kan ṣẹlẹ̀ ní Ghana lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Their former minister, OSP tìlú, special prosecutor ìlú wọn, ó ti invite ẹ̀ láti January.
Tí ò dáhùn.
Tí ò dáhùn. Ó lóun lọ gba treatment ní America. Ó lóun máa dé ní June 2nd, ọjọ́ Monday ní June 2nd o.
June 2nd, ok, jẹta.
Níjẹta.
Ok.
OSP tún pull call through pé alpha, wọ́n ní kò tí ì lè ṣe kinní kan. Wọ́n dẹ̀ ní gbogbo tẹ̀ ń sọ yẹn, àwọn ti ṣe investigation tàwọn, irọ́ ni. Wọ́n dẹ̀ declare wanted straight forward, former minister.
Wọn wulẹ̀ waste time.
Wọ́n wulẹ̀ waste time.
Nàìjíríà ṣàlẹ̀ síbẹ̀.
Wọ́n declare wanted straight forward. Wọ́n dẹ̀ ní kí Interpol kó jọ kó bá wọn wábi tó wà, kó dẹ̀ bá wọn repatriate ẹ̀ padà sí Ghana. Ó lẹ́jọ́ tó fẹ́ wá jẹ́.
Tó bá wá jẹ́jọ́ ẹ̀ tán.
Oògùn bàtí bá ń lò níbi ó wà.
Níbi tó bá wà.
Yóò padà mọ́ ọdún lọ.
So the same thing ẹ wọ́n lè ṣe fẹ́ nìyí náà. Tí EFCC náà bá ní àẹ́tẹ̀ títa wá lólobó lóòótọ́ ni, ẹ bá kọ́ àwọn evidence yẹn, ẹ máa kó bọ̀.
Ká lè gbé ohun tó
Ká lè tètè gbé. Ẹ̀tẹ̀ tí bá wa ṣe flyer already.
Ẹ̀yin tí bá wa ṣe flyer, àwa kàn máa repost.
Àwọn kan máa repost ẹ̀ látọ̀dọ̀ tiwa ni. A kò need evidence yẹn. Tí wọ́n dáhùn.
EFCC wà EFCC wà yín mú pé
Tọkọ sí ẹ̀dẹ̀ ní asylum ló ń sìkì, tọkọ sí wọn sí pé ẹ bá wa lé jáde, ẹ bá wa lé sí
ẹ tí ò tí ì jókòó tó tún fa wàhálà.
Tó ń fa wàhálà.
Ẹlòmíì ò máa ní lákàá.
Tọ́da padà sí Nàìjíríà, àwa ni àwa náà lọ́n fọ̀ séèkì òun ẹ bẹ́ẹ̀ sí ní Ọyọ́ Ọlọ́run lẹ́nu ìwọ́de ló fọwọ́ ẹ̀ fa yọ̀gọ̀dì lérè lórí. Torí ta bá ń sọ sí, àwọn ẹlòmíì ò ní farabalẹ̀ láti mọ nǹkan téèyàn ń sọ. Ṣé justice lélẹ̀ tó ń jà fún yìí? Ẹni tó bá ní làákàyè dáadáa, tó bá farabalẹ̀ ń gbọ́rọ̀, ṣé justice lélẹ̀ àbí ìbanilórúkọ jẹ́? Eléyìí ò ń ṣe pé wọ́n ń support èèyàn kan. Ó lè dọ̀lá sí kó jẹ́ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí gan náà ló tún máa dín pé ẹ bóyá wọ́n bá ẹ ẹ wọ́n máa tún lóyún sóhun náà. Intel ní proof. You don't have the proof for all these things. Ó ṣe fraud, sẹ́yìn ló gbá 10 kọ́bọ̀ yóò sí nínú gbogbo owó yìí. Níbo lẹ ti gbọ́? Àwọn wo ló gbá? Ẹ jẹ́ kó jáde with their proof, kẹwàá wò bóyá wọn ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Nísìn ó gbé edited post jáde, EFCC, olórúkọ EFCC, so believing pé o lè lóyún orúkọ EFCC for anything tó bá wù wọ́.
Àbí nǹkan lè bí pé òun lè bá EFCC, òun lè bá wọn design flyer.
Flyer.
Ṣé wọn ní sọ pé sàn ránṣẹ́ láti bá wọn design flyer? Ó lè
Ẹ jẹ́ ká máa ro ọ̀rọ̀ ká tó máa sọ. Ẹ má jẹ́ ká kọ́ máa sọ̀rọ̀ out of personal hatred, torí pé hate ẹni yẹn ò mean pé tẹ bá rò tọrọ kẹ máa sọ.
Wọ́n sọ.
Personal hatred lélẹ̀. Ok, nsìn wọ́n kọ́ sí bẹ́ẹ̀ pé Yomi Fabiyi arrested pé ó gbé ó ṣe kínní, ó ṣe fraud. Nígbà tí Yomi Fabiyi tí ò sí nínú Justice for Mohbad, ṣé fraud ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Bọ̀ torí pé ó ti wá ẹ̀ ti láìkẹ̀, ó ti ń ṣe fraud.
Ok, ọ̀rọ̀ díẹ̀ náà ò tó fọlọ́gbọ́n. Ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ àwọn aráalé. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká dá ọ̀rọ̀ yẹn padà sọ́dọ̀ yín wípé gbígbé tí àwọn blogger kan tí wọ́n lọ gbé fọ́tò Yomi Fabiyi jáde.
Àwọn aláìmọ̀kan blogger.
Ó lè dọ̀là sí kó Aláàjì, ó lè dọ̀là sí kó jẹ́ pé àwa ìlọ́tún máa design pé
Wọ́n ti gbé tiwa aláìmọ̀ yìí, wọ́n ti máa ń ṣerú ẹ̀ bá wà.
Wọ́n tẹ mo mọ pé náà mo tẹ mo mọ.
Wọ́n ti máa ń gbérú ẹ̀.
Mo mọ bọ̀ kí ó bá.
Eré láńtà ń sọ ìwé eré ní wọ́n ṣe ẹ ayé bàbá kílẹ̀ forúkọ wọn náà aláì.
Aláìmọ̀kan.
Ẹ̀já pè láláì lẹ́kọ̀ọ́.
Aláìlẹ́kọ̀ọ́.
Wọn lẹ́kọ̀ọ́ ni ẹni yẹn, wọn lẹ́kọ̀ọ́ jàre. Hello. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Kí yín o, ẹ ara o.
Ẹ̀yìnlẹ́ o.
Ẹni.
Ó kú o.
Ẹ ara o.
Ẹ̀yìnlẹ́ o, ó kú o.
Ẹ bọ́ ara àbí kílẹ̀ pé wà.
Mi ẹ ara o, yẹn ó kún o.
Wọ́n ní wọ́n náà wọ́n họra.
Ẹ má họra by this time, kò dákẹ́. Ẹ má họra sí i, kò ní wà òkè. Tẹ bá họra rú àsìkò kò lè dá rárá.
Ẹ lé ọ̀rá èṣe mi.
Ẹ lẹ́ fẹ́ lọ síbo.
Ẹ lé.
Àní ẹ má họra by this time, ọ̀sán la wà.
Ẹ jọ, ẹ má má jẹ́ ẹ̀tọ́ sára ẹjọ́ tó yọ.
Àìrọ ẹ mọ̀ ṣe pé nígbà tẹ́lẹ̀ wá họra, máa rò pé àsìkò ìhọra ti kọjá.
Ẹ lé ọ̀rá èṣe mi. Mi kí yín ni.
Ah. Wọ́n ní àwọn fẹ́ ra ọ̀rá, wọ́n lọ fẹ́ rọ̀rá, ọ̀rá náà ń sọ.
Sọ̀rọ̀ ẹ̀rùn àbọ̀rọ̀ aláìní.
Ọ̀rá wo?
Láìlọ́ọ̀nù ọ̀rá ṣúgà.
Mo lẹ́ẹ̀lẹ́ ẹ lẹ́ o.
Yóò bẹ́ẹ̀ gangan nìyẹn.
Ṣe ní kúrúnà lára lẹ̀ ọ̀rá.
Ìtẹ́ ẹ̀rù yìí làwọn náà rò pé kò sí kúrú náà, bò lè ṣe á ní àmọ́ ọ̀ra.
Ṣé ẹ rí aláàjì?
Ọkùnrin lẹ́kẹ́.
Owó àtọmọ rẹ̀ wọ́n máa bọ̀ ọjà.
Abọ́ báwo? Wọ́n làwọn ò fà bọ́ bá wa jà.
Èyí ṣojú ṣáájú.
Lọ́nà wo?
Agbọ́ ojúṣàájú.
Mo lẹ́yìn àtọmọ yín, mo ní mo máa bá yín jà lánàá.
Ó kù 9 minutes tẹ́ fẹ́ kúrò lórí program, mo pè wọlé.
Ok.
Ẹ pick
Ah, mọ̀, ẹ jẹ́ ṣàlàyé tó ṣẹlẹ̀ fún yín. Ẹ jẹ́ ṣàlàyé tó ṣẹlẹ̀ fún yín.
Ẹ ní sùúrù, ẹ má ṣàlàyé kankan. Kò sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lẹ́rùnrín kẹ́ fẹ́ sọ.
Ẹran bá kó ọ̀rọ̀ ẹran ọ̀sẹ̀lẹ̀ lánàá àti ìrẹ̀ràn gan ọlọ́ọ̀ àti ìrẹ̀ràn.
Kò sọ̀rọ̀, mo ní kò sọ̀rọ̀ lẹ́nu yín tẹ́ fẹ́ sọ torí kí ni nǹkan tẹ́ bá ti ṣe fún Táyé, ó yẹ kẹ́ lè ṣe fún Kẹ́hìndé. Wọ́n rí ìgbà tó ti jẹ́ pé ẹ fẹ́ close báyẹn, tẹ́lòmíì tó pè wọlé tẹ́ ní à ẹ dẹ̀ ti fẹ́ close o, but ẹ fẹ́ fẹ́ ní ló ẹ fún lórí ọ̀fẹ́.
Àti fẹ́yìn náà rú ẹ̀rí mọ̀mọ́, àti fẹ́yìn gan rú ẹ̀rí.
Ẹ ìgbà wo lẹ fún mi ẹ lọ́jọ́ ìyá tó ìgbà tó fún mi lóru rẹ̀ ìgbà mìíràn máa pè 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 ìgbé
Ẹ má bínú, ẹ má bínú, ìyá ìyá Èkìtì, ẹ má bínú.
Wọ́n láwọn lọ sẹ́lẹ̀rẹ̀, mọ̀mọ́ ìyé Èkìtì, wọ́n láwọn wà ní ẹlẹ́rẹ̀.
Agége àbíbò.
Ẹlẹ́rẹ̀kọ ẹlẹ́rẹ̀kọ nìrèké. Mo ní ṣé ẹ rí ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lánàá tẹ́ ẹ̀ jẹ́ ń sọ, ibẹ̀ mo ti máa bẹ̀rẹ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ ẹni tó ní ìgbéyàwó ń dàrú là.
Ẹ sọ papọ̀. Ó yá.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí àwọn ọmọbìnrin wa tá ń bí láyè sí i, wọn láforítì rárá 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 rárá, wọn dẹ̀ ní àfaradà fún anything. Obìnrin sọ wànú lòun ò lórí ọkọ. Àwọn ìyá wa títí dórí àwa táwa ń bì aláforítì ni. Bẹ̀tí ẹ rá àwọn ọmọ kọ̀ǹpútà wọ̀nyí, wọn láforítì, wọn láfaradà.
Kọ̀ǹpútà ráìsì.
Ẹ̀rọ bátìrì ń lọlẹ̀ lórí kọ̀ǹpútà ni.
Wọn láfaradà rárá rárá, wọn dẹ̀ láforítì. Ibi tó bá ti ń dùn ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀, ìgbà tó bá ti ń dùn ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ yẹn nọ́mọ̀, tó bá ti kan gógó, wọn lè bọ́kọ̀ farada. Ṣé ẹ rí nílé ayé yìí, obìnrin ní láti máa kọ́ ọmọ ẹ̀. Ìbá ṣayé kọ̀ǹpútà láwa, ìbá máa ṣayé kọ̀ǹpútà, ní láti máa kọ́ ọmọ yín. Àwọn obìnrin ni mo fọ̀rọ̀ yín bá wí. Ẹ jẹ́ ká kọ́ ọmọ wa. Ìwé mọ́gán sọ, ó ní tọ́ ọmọ rẹ kó lè fún ẹ ní ìsinmi. Kì í ṣe ìsinmi ìsinsìn, ìsinmi ayérayé ni. Ọmọ tí ò bá rí díjòkó nílé ọkọ, ó máa kó wàhálà bá òbí ẹ̀. Bàbá dẹ̀ máa yẹra fún ni. Obìnrin lá máa kó wàhálà ìbájú bá mú kiri. A mọ̀ pé bó ṣe wà nílìkì ló wà ní gbàǹjà, bó ṣe wà lọ́dọ̀ ọkùnrin ló wà lọ́dọ̀ obìnrin. Ókè ibo gan àti Christian àti Muslim, kí la tẹ̀dẹ̀ wá ń kà nínú Báíbù? Mi sọ pé kẹ́nìkọ̀ọ̀kan lọ tẹ́rí ẹ̀ sọ́dọ̀ sábẹ́ wòlíì kan kó lọ máa gba ìmọ̀ràn bẹ̀tà wa fúnra wa ní láti lẹ́yìn. Fóònù tá à ń gbé káàkiri yìí, Kùránì wà ń bẹ̀, fóònù kí báìbù wà ń bẹ̀, ọpọ́n fá wà ń bẹ̀. Eléyìí tó bá tọ́ sóní kálukú, ibẹ̀ ni kó lọ òkun kó ṣe. Ìwé mọ́ sọ nínú ìwé Éfésù 23, ó lẹ́yìn obìnrin, ó lẹ́ tẹríba fún ọkọ yín kẹ́ lè gbádùn ọkọ yín, bẹ̀tì kò sì tẹríba mọ́. Ọkùnrin náà kẹ̀dẹ̀rẹ́ nínú ìwé Éfésù kan yẹn náà ní 23 verse 25, ó ní olórí ni òun fi ẹ̀yìn ọkùnrin ṣe fún aya gẹ́gẹ́ bí Kristi ti ń ṣe orí ìjọ. Nǹkan tó bá ṣe tọkùnrin bá ti du orí ẹ̀ tọ́lọ́run fi ṣe nínú ìwé mímọ́ tó bá kù fún ọkùnrin, obìnrin, nǹkan tó yẹ kókùnrin ṣe nílé tó jẹ́ pé obìnrin ló ń ṣe, àìsìkí tó yẹ kó lọ sọ́dọ̀ ọkùnrin yẹn, ọ̀dọ̀ obìnrin tó ń ṣe ló máa máa lọ. Àwọn òpè èèyàn, àwọn aláìnílàákàyè èèyàn, wọn wá máa sọ pé ìyàwó forí ọkọ ẹ̀ gbà pààrọ̀. Kò rí bẹ́ẹ̀. Ẹ padà lé ní, kò rí bẹ́ẹ̀ àtọ̀. Obìnrin tó bá jẹ́ pé ọkùnrin ló ń tọ́jú ilé ẹ̀, ẹ lọ wo àwọn ọkùnrin tó ń tọ́jú ìyàwó àtọmọ, ẹ wo báyé wọn ṣe máa ní lọ síwájú. Bẹ̀tẹ̀ ọkùnrin tó bá ti bá kù, tó fi gbogbo ojú ṣe ẹ̀, olùrànlọ́wọ́ lọ́lọ́run pè wá fún yín.
Bẹ́ẹ̀ni.
Olùrànlọ́wọ́ tọ́lọ́run dẹ̀ pè wá fún yín, kò sọ pé ká máa fìyà jẹ wá.
Kábíyèsí Ọlọ́run.
Kò tiẹ̀ yẹ.
Ó ní ibi tá a ti jẹ́ olùrànlọ́wọ́, ká ṣe oúnjẹ fún yín, ọmọ tá a bí fún yín, ká bá yín tọ́jú ẹ̀. Tó bá dẹ̀ di alẹ́, ká jọ nà fẹ́lẹ́fẹ́lẹ́.
Nà fẹ́lẹ́.
Ìyẹn tó bá tọ́jú ìyàwó náà ni o. Ọkọ tó bá tọ́jú, tí ò bá tọ́jú ìyàwó, kò lè rí nǹkan kan náà fẹ́lẹ́fẹ́lẹ́. Ọkùnrin míì kò tọ́jú ilé ẹ̀. Nǹkan méjì ló bá yé ọkùnrin míì jẹ́: kò tọ́jú ilé o, kò tọ́jú ọmọ, kò tọ́jú ìyàwó, bẹ̀ kò mọ ibi tí ìyàwó ti mú oúnjẹ wá. Oúnjẹ ṣá ni.
Kó ṣàti gẹrun, kó ti nà fẹ́lẹ́fẹ́lẹ́. Nǹkan méjì tó bá yí ọkùnrin míì jẹ́ nìyẹn. Tọ́ tí ìyàwó nǹkan bá tètè fún lóúnjẹ gbájúgbámú ni gbájúgbámú. Ìkejì tó dẹ̀ túbọ̀ máa ń da lérú òun ni tibítibí. Ọkùnrin míì, ìyàwó ẹ̀ máa láìkí kó ṣe ẹ̀ẹ̀mejì lórí ẹ̀. Ọkùnrin míì tó bá kàn tẹ̀ ti débẹ̀ báyìí, tí tó bá ti da tọwọ́ ẹ̀ ńlẹ̀, ó parí nìyẹn. Tán báyìí tí ń gbé bàbá àbèjì ẹ̀ gbé jó, kò lè ṣe ẹnìtì mọ́. Tí bàbá àbèjì á ti dọwọ́ ńlẹ̀. Nǹkan tó ń da lérú ni mò ń sọ fún yín o.
À ń gbádùn yín mà.
Ẹ̀yin ọkùnrin Ẹ̀yin ọkùnrin tírú àìsàn bẹ́ẹ̀ bá wà lára yín, ẹ tètè lọ wá láti ṣe, torí irú ọkùnrin bẹ́ẹ̀ tá àìsàn bẹ́ẹ̀ bá wà lára ẹ̀ tí ò bá wọ́dá láti ṣe, ọjọ́ tí ìyàwó ẹ bá ti tọ́ ti ta wò, ọjọ́ ẹni ló parí.
À ń gbádùn yín dáadáa.
Ilé á bẹ̀rẹ̀ sí í dàrú. Ilé á bẹ̀rẹ̀ sí í dàrú. Àìdí pé kí bàbá Tọ́lá ní kó fọwọ́ kàn kára ẹ̀ kan gógógó. Ọkùnrin ló máa ń ṣokùnfà ìfẹ́ sílé ara ẹ̀ lọ́nà tó bá gbà tọ́jú ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀. Ọkàn ìyàwó ẹ̀ á máa fà sí ẹ, inú ìyàwó ẹ̀ á máa dùn sí ẹ. Bẹ̀tì obìnrin tán báyìí wá ń ṣe gbogbo ìyẹn fún, tó bá yan olórí burúkú kalẹ̀, á jẹ́ pé ó gbórí burúkú ẹ̀ wá látòdì ọ̀run ni. Torí àmọ́ pé àwọn obìnrin kan náà wà tán sán lórí. Obìnrin míì, ibi tó dẹ̀ ti ń rọ̀ràn níbi ẹgbẹ́ kíkó, ẹgbẹ́ kán máa kẹ́gbẹ́ kiri, kán máa lọ club, kán máa lọ́rẹ̀ẹ́ kiri. Nǹkan tọkọ ọ̀rẹ́ wọn ò lè ṣe fún wọn, á máa sọ fún wọn pé wọ́n ṣe fún wọn. Àwọn náà wá máa délé, wọn á máa fi bá ọkọ wọn jà. Ẹni tí ìgbéyàwó ẹ̀ dàrú, Ọlọ́run á bá ṣàtúnṣe, ó sì lè ṣàtúnṣe, kò tí ì pé jù. Kó fa ọkọ ẹ̀ mọ́ra, ọmọ ti wà láàrin wọn, ọjà tọmọ bá ti wà, òkúta kankan ò lè wọbẹ̀ mọ́. Kó fa ọkọ ẹ̀, kó fà á mọ́ra. Ìwé mọ́ sọ, ó ní ọlọ́gbọ́n obìnrin ló máa kọ́ ilé rẹ̀, ó láṣìwèrè obìnrin á sì fọwọ́ rẹ̀ fálùlẹ̀. Àwọn obìnrin má jẹ́ ká joyè aṣiwèrè obìnrin. Àwọn ìyá wa wọ́n forí tì títí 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 títí, ọjọ́ tọkọ múlẹ̀, ọjọ́ tọkọ múlẹ̀, wọ́n forí tì, wọ́n fara rọ. Kí n dẹ̀ sọ fún yín lè ní, obìnrin ló máa ń jèrè ọmọ, bẹ̀tẹ̀ ọkùnrin jèrè ọmọ náà. Ọkùnrin tó bá tọ́jú ọmọ, ọkùnrin tó bá tọ́jú ọmọ ń jèrè ọmọ. Bẹ̀tẹ̀ ọkùnrin tó bá ti tọ́jú ọmọ kò lè jèrè ọmọ. Tẹ́ bá wò ó, tá bá tu balẹ̀, tá bá tu ṣà, ọkùnrin ló kọ́kọ́ máa ń kú ṣáájú obìnrin.
Nígbà tẹ ẹ̀ ń gbé pressure lé wa lórí, pressure ti pọ̀ jù.
Kì í ṣe pressure kankan, ẹ sọ̀rọ̀ pressure kankan. Ọkùnrin tí ò ṣe sí, tí ò gbìn, tó bá fẹ́ ká, tó bá ti tàsìkò àti fẹ́ ká, ikú á mú lọ. Ọlọ́run ní jẹ́ kó lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ọkùnrin náà, kẹ́ lọ ronú kùwàdà lé ní, kẹ́ bá lè gbóúnjẹ ọmọ yín, kọ́ ọmọ yín, kí ìtọ̀ ọmọ bá lè jiná fún yín jẹ.
Ó dáa, ti gbọ́.
Bí ọmọ ìyá àtọ́ ni o. Ṣé mọ̀ pé mi ì fi síbì kan báyìí, mo fún tàwa obìnrin ní tiẹ̀, mo fún tẹ̀yin ọkùnrin ní tiyín.
Àmọ́ tiwa ló pọ̀ jù.
Táwọn ọkùnrin wa gbóná gan.
Àwọn tiwa yẹn gbóná gan.
Ilé tó bá ti tòrò, ọkùnrin ló jẹ́ òtòrò. Ṣé ẹ rí ìgbà tí kọkùnrin àti obìnrin kan tó fẹ́ra wọn, at least wọ́n á ṣàpàpà bára wọn rìn lóṣù kan, lóṣù 2.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ pé ọkùnrin, ṣe rí ìwà yín burú tó jẹ́ pé ẹ kàn sọ pé mò ń sọ̀rọ̀ sókùnrin ní. Bẹ́ẹ̀ ni, ìgbà tẹ́ bá ti ń fẹ́ àwa obìnrin, ẹ máa ń kó wa yín pamọ́ ni.
Ẹ má bínú mà.
Tọwọ́ yín bá ti wá tẹ ikú idà, tẹ́ bá ti rí mọ̀ pé ìyàwó yẹn lóyún fún yín, ẹ wá máa kó ìwà yín jáde díẹ̀ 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 díẹ̀. Tẹ́ bá ti rí ó bímọ, ẹ wá jẹ́wọ́ ẹ jẹ́.
Ẹ má bínú, àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó tọrọ mi ni mò ń bá yín sọ, kí gbogbo yín àtàwa obìnrin àtàwa ọkùnrin ká lọ yí ìwà padà, kí ilé wa kó bá lè rojú, kọ́ dẹ̀dẹ̀ wa kó bá lè ra. Ẹ̀yin obìnrin ayé tì í náà, ẹ láforítì, ẹ láfaradà, ọbẹ̀ tó dùn ní gbogbo yín wákàkiri. Èèyàn máa ń sè é, èèyàn á kọ́kọ́ wá, á rí, á wá sè é, á jiná kó tó ṣẹ̀ máa jẹ́ ni. Bẹ̀tẹ̀ ẹ fẹ́ dúró wá nǹkan kan, ẹ fẹ́ dúró ṣe nǹkan kan mọ́, ara yín ò dẹ̀ gba nǹkan kan mọ́. Kì í ṣe bẹ́ẹ̀ làwọn ìyá wa ṣe ṣe. Tó bó ṣe rí nìyẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ ilé tẹ́sán lè ní sí ti Yomi Fábíyì? Àwọn tó bá ti ń pẹ̀gàn kan máa pẹ̀gàn, kí yínmúyínmú wọn kó máa yínmú.
Tó bá ti jẹ́ pé òótọ́ ni Yomi Fábíyì gbé dání ni, òótọ́ ló máa lè kérọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn gáǹgì tọ́nà kóra wọn jọ papọ̀ sẹ́yìn bàbá Mohbad, àwọn ló ti ń pa itú tẹ̀ ń wò wọ́n yẹn. Ṣé wọ́n ti fi Yomi Fábíyì ṣe oríṣiríṣi pé kó jáwọ́, tí ò jáwọ́. Wọ́n wá ní kí náà wọ́n tún wá jòkó, wọ́n wá tún ronú pé kí náà fẹ́ ṣe. Wọ́n tún wá ṣe lè gbogbo orí olórí tán gé kò túrun kan. Ẹ wá wàrà tán fi Trump ń dá níbí. Wọ́n á gbórí Trump, wọ́n á gbé sórí sádìyẹ, wọ́n á gbé sórí kìnìún, wọ́n á gbórí ẹ̀ àtòun ṣe Putin ni. Wọ́n ṣe náà wọ́n ń gbórí wọn káàkiri ni. Tán tán tán, wọ́n á gbé sórí eku, wọ́n á gbórí Trump sí eku, wọ́n á gbé sí oríṣiríṣi ẹranko náà gbórí Trump sí. Kò ní ìtumọ̀. Ẹ má kàn tẹ̀ jẹ́ kí ìyẹn bọ́dà wa. Tí Yomi Fábíyì tó bá ti gbé, tó bá ti jẹ́ pé òótọ́ ló gbé dání lórí ọ̀rọ̀ Mohbad, kó má bá ìṣó, kó má bá ó ń dí àwọn kan lọ́wọ́, ó ń dí àwọn kan lọ́wọ́.
Justice for Mohbad.
Òun ló jẹ́ kán pa gbogbo tán pa ẹ̀ bẹ́ẹ̀. Bàbá Mohbad, bàbá Mohbad, bàbá Mohbad, ẹ̀ẹ̀mẹ́ta ni mo máa pè yín. Mo ní tó bá kọjú sí yín kẹta, tó bá kọ̀yìn sí yín kẹta, tó bá kẹ̀yìn nìkan kẹ́tìrò ara yín. Gbogbo àwọn tó ń ṣe gbogbo kinní wọ̀nyí, wọ́n ṣe yín lóore, wọ́n ṣe yín lóore. Wọ́n kàn túbọ̀ ń bá yé yín jẹ́ síwájú sí ni. Odidi ọmọ ló kú mọ́ yín, odidi ọmọ, ọmọ ológo tán fi ń ra tán, wọ́n fa ayé ẹ̀ ráre, wọ́n tún fòkó ẹ̀ ráre mọ́ yín lọ́wọ́ ló gba ayé yín láìkú. Bàbá, ẹ jára yín. Tí oògùn náà ló kàn dẹ̀ wá mú yín tẹ́lẹ̀ yìí náà ni. Ẹ jára yín, ẹ gbára yín lọ́wọ́ àwọn tó korí yín sábẹ́ yìí. Ah, èmi ò ní sọ jù yẹn lọ o. Àbọ̀rọ̀ náà sọ fọ́mọlúàbí.
Tó bá dé náà.
Ẹ ti try, ẹ ti try.
Ayé yín ò jẹ́ o.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe mà.
Ẹ ṣe gan.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ òkèlè rí sọ̀rọ̀ tí Èkìtì sọ yẹn.
Ah, ọ̀rọ̀ tí wọ́n sọ.
Mọ́mí wa yìí ti
Ọ̀rọ̀ tí wọ́n fi ń tún lé tó náà ni.
Wọ́n send kíní kan tí mo rí sí ni kò ṣeé fi.
Ọ̀rọ̀ tí wọ́n fi ń tún lé tó ni ìyá Èkìtì sọ. Gbọ́dọ̀ ṣe gbọ́dọ̀ kalẹ̀.
Ẹ wò, ẹn tó Ẹn tó ẹ ti rí ẹn tó gé orí èèyàn nìyẹn.
Inú mi dùn. Bí
Ẹ kí wọ́n sọ pé jàlámì àyè máa wọ̀ sí irú kọ́ báyìí. Díje wá sí ẹ.
Bí wọ́n ṣe gbọ́dọ̀ yẹn kalẹ̀, ọ̀rọ̀ ìdílé ni wọ́n sọ, torí tàbá ní parọ́ tara wa jẹ́ aláàjì, ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló.